Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
That is what I cherish. I believe in you. Ẹni tó bá kú ní kú máa lè yan o. Mẹ̀dá bá dojú sílẹ̀ dáadáa, àrímú kedere. Ibi máa ti fojú jọ rẹ̀ o. Kò sí koríko lójú ọmú làwọn ẹyẹ fi ń wálẹ̀ wá jẹ̀kùn ara mi. Ọ̀rọ̀ yìí máa sàn lọ́gbọ́n kọ́. Níbo ni bí ń gbà wọlé, ta ló lè sọ? Ibẹ̀ nìyí o. Àṣírí ibẹ̀ nìyí o, àṣírí ibẹ̀ nìyí o. Ẹ̀dá ayé ẹja kọ́gbọ́n o, ẹja fòye gbé ẹ̀dá ayé gbogbo. Ohunkóhun tá a bá máa ṣe láyé wa, káyà gbàmọ̀ràn o, ká kíyèsí ẹ.
Yeah, 504.
504.
Àwòkọ́gbọ́n lélẹ́yìí o, jẹ́ kó ẹ wo bí ọ̀rọ̀ gbé wọ́n wá o. Ó máa ń ga o. That is what I cherish.
Get the fucking money!
Get the fuck down!
Go down! Go down!
Get the fuck down!
Go down! I'll blow your
Get the fuck! Get the fuck out of the car, mother bitch! Hey, you! Get down! Down! Don't look at me, man! Don't motherfucking look at me! Get down!
Get down!
Get the fuck down! You got my money.
Down! Put it anybody, give it to me! Go down!
You got the money? Hey, yeah, yeah. My money is more like my oxygen. Anybody pop up? Get me my motherfucking gun one time.
Ìyàwó ẹ máa wo èrè tó kó sí yìí o.
Bitch, get the gun off this motherfucking bitch.
Go down, go down, nigga, go down.
You got the gold?
Yeah.
You got the gold? Got it! You got it? You got the money? You got the gold? Let's go, let's go, let's go. Go. Yeah. Anybody pop up in this motherfucker?
Abẹ́ òbí àjálù lójijì ọ̀ kẹ́dá máma dẹ́dùn àmì ilẹ̀ màmá ní ọ́. Kẹ́dá máma dẹ́dùn àmì ilẹ̀ màmá ní ọ́.
Ọ̀rẹ́ ìjọ torí tọ́lọ́, má bínú sí mi. Iṣẹ́ mi ò fún mi láàyè, ó ṣàmúlò iṣẹ́ tí mo yàn láàyò. Torí tọ́lọ́, má bínú sí mi.
Ṣé kí n bá yín open ẹ̀, sir?
Mò ń bọ̀ jọ, torí tọ́lọ́, fún mi láàyè díẹ̀. Ilé mi náà ni mo wà, báyìí tọ́jà mi máa sáà fún mi.
Oúnjẹ náà máa ready in the next 5 minutes.
Ok, ó ṣe gan.
Ẹ Khalid, má jẹ́ kí n parọ́ fún ẹ, inú mi ò dùn sí ẹ o. Khalid, kò yẹ kó jẹ́ wọ o.
Má bínú jọ.
Kò yẹ kó jẹ́ wọ ló máa ń ṣe irú nǹkan tó ṣe fún mi yìí náà. Jọ sọ fún mi, nígbà tó ti gbà tiẹ̀ tó fẹ́ wed, èmi kọ́ ni mo dó tiẹ̀ ni. Mo ṣe wájú, mo sẹ́yìn, mo ṣe àárín pàápàá ní ìdílé tó ti fẹ́ fẹ́yàwó. Ǹjẹ́ o mọ̀ pé wọn ò mọ̀ pé ọ̀gangan ló fẹ́ fẹ́ ọmọ? Èmi ni wọ́n ronú sí nípasẹ̀ ìyànjú mi. Ó wáyé kó jẹ́ gbà tèmi ni wọ́n máa sọ fún mi pé ìwọ bí ṣe iṣẹ́ kan ló dá ẹ dúró.
Má bínú.
So rántí pé ọmọ tó jókòó yìí, ó gbìyànjú sáàrin àwọn méjèèjì pé ká lè fẹ́ra. Ọlọ́run bá wa ṣe wá jẹ́ kí ọ̀rọ̀ èmi àtìyàwó mi kó yíra wa. A bá débi pé a fẹ́ jọ ṣègbéyàwó papọ̀, wọn wá ìtìlẹ́yìn mi, ó wá ń sọ fẹ́mi pé kí mi má bínú, àbí?
Má bínú.
Ok.
Mi ò délé, even ṣèmi tó ní nọ́mbà ìyàwó mi lọ́wọ́, ó lè pè é. Case àwọn ọmọ senator tí wọ́n pa, òun ló fún mi ní problem. Èmi lọ̀gá gbélé lórí. Àtọ̀sán àtòru báyìí la fi ń ṣe investigation káàkiri. Tó torí tọ́lọ́run, má bínú sí mi. Ṣáà kàn forí
Ó sọ fún mi sí pé òdílé látijọ́ ilé ń sọ yẹn.
Even mi ráyè tara mi gan, mi lè parọ́ fún.
Tó o dẹ̀ rí àwọ̀ ẹ̀.
Ṣèbó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Baby,
Hey, ìbínú yìí máa le. Èmi àti ẹ náà mo ro nature ṣe wọn. So baby, wàá ro ti ṣe wọn ní dáríjì wọn, má bínú. At least a ṣì ní 3 more weeks fún wedding wa. Wọ́n sì lè ṣe nǹkan láàrin 3 weeks yẹn.
Baby, kí ni nǹkan tó tún fẹ́ ṣe fún mi? Just sọ nǹkan tó fẹ́ ṣe fún mi now. Hall mo ti sanwó ẹ̀, mo ti gbà. Mo ti sanwó decoration, mo sanwó olóúnjẹ, mo ti sanwó gbogbo nǹkan tó necessary láti get fún ọjọ́ ìyàwó wa kó lè dùn kó láàrin. Just sọ nǹkan tí Khalid tún fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Àmọ́ ti ra ring. Ring.
Ring? Ó fọ́ nìyẹn kọ́ ló kéré jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo sọ fún ẹ pé lọ́la ń lọ ra ring wa náà.
So ẹ tí ra ring lẹ́lẹ́ fẹ́ ṣe wedding?
Actually no. Ẹ mọ̀ pé àwọn nǹkan mi làwọn kọ́kọ́ fẹ́ ronú sí, but.
Èmi náà tí nǹkan tí mo lè ṣe fún yín. Tí ring yẹn gangan òun ni kókó. Màá gbé ring yẹn.
Ẹ má ṣe yẹn.
My dear, ṣé white ló fẹ́ ní àbí gold?
Ah, Uncle Khalid ti gbé dé o. Wọ́n ti gbé dé o. Èmi máa ń like gold, ó máa ń ṣàpọ̀pá.
Ó ti tán. Gold òun gangan lèmi máa ṣe. Màá dẹ̀ ra èyí tó máa jẹ́ choice yẹn gidi gan.
Wo Khalid, inú mi ò dùn sí ẹ. Ká má jẹ́ kí n tàn, inú mi ò dùn sí ẹ. Kí là ń sọ, kí ló ń sọ? Ń sọ̀rọ̀ pé mi ò rí ẹ níwájú mi, mi ò rí ẹ lẹ́yìn mi, ò ń sọ̀rọ̀ ring.
Mo ṣáà ti bẹ̀, foríjì mi.
Baby, má bínú. Ó gbọ́n nǹkan táwọn náà sọ. Wọ́n ní gbogbo èyí tó kù àwọn máa máa rí ẹ. Àwọn dẹ̀ tún máa ra ring. 3 weeks náà, gbogbo tẹ bá ṣì ń ríra yín, everything ṣe máa ṣòmọ́ kan rópa ti ṣe gbogbo ẹ̀. Tó bá di one day to wedding, èèyàn ṣì máa rí nǹkan tí èèyàn fẹ́ ṣe.
Ẹ kó jó òun náà.
Má bínú sí i.
Má bínú.
Ìfẹ́ tí ń bẹ láàrin wa kò máa
Ah, ṣe máa dọ̀bálẹ̀.
No.
Ohun tó so wá pọ̀ kókó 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 ni ọ́.
Nǹkan tó máa mọ ànílé omi la ní.
Ọ̀gbẹ́ngbẹ́ mi, báwo ló ṣe mọ̀?
Alpha.
Mo ọ̀rọ̀ ẹ̀ tó. Ṣó tutù?
Wà láàrin ká ó tutù. Mọ̀ pé wà á ti rin gbogbo ìrìn ayé Èkó tó délé mi.
Àjọ rìn.
Wá, ìtí mò ń sọdún. Boyfriend Adéyẹmí, àbí kí lorúkọ ẹ̀?
Èwo nù wọn?
Bọ̀bọ́ yẹn ń disturb mi gan lórí ọ̀rọ̀ ẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí ní pè mí pé kí n jọ kí n bá òun bá ẹ sọ̀rọ̀. Ó ní kó jọ ń torí Ọlọ́run náà tí ẹ bá sọ̀rọ̀ kó gbórí dúró fún bọ̀bọ́, ó máa tọ́jú ẹ̀.
Fi àyálò make me fine yẹn fílẹ̀ o. Fake life ẹ̀ pọ̀ bí olórí burúkú, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ rárá rárá, mi ti rí tí ẹrù láti bí síbẹ̀.
Ó ti tán nìyẹn o.
Alpha.
Kí ló ń ṣẹlẹ̀?
Ìyàwó náà wà láì fẹ́ ṣe ń sìn. Ṣé aṣọ tó ń mú làwọn bá wọn mú làwọn máa dáṣọ tiwa lọ́tọ̀ torí jọ yẹn ẹ́ ó wà lẹ́gbàá ẹ́.
Ta ló ṣe wedding?
Wedding ẹ̀gbọ́n ẹ̀, of course. Èwo ni ta ló ń ṣe wedding?
Ó dà pé olórí burúkú ni wedding. Ó dà pé olórí burúkú ní ìyàwó ẹ̀gbọ́n mi tó sọ yẹn àtiwọ́ fúnra rẹ̀. Ó dà pé ẹtìjọ yìí olórí burúkú papọ̀. Wá aṣọ gbádùn. Wedding òṣì wo? Ṣé mo mọ̀ pé mi ò fọwọ́ sí gbogbo wedding òṣì tẹ́gbọ́n mi fẹ́ ṣe? Ìyàwó wèrè wo ni? Ẹni tó pé mo mọ̀ ní yunifásitì ń gbà yẹn. Ẹni tó pé ìyàwó yahoo yahoo kan ni eléyìí, ìyàwó tí mo mọ̀. Ṣé mo sọ pé ẹlẹ́sẹ̀ òsì ni? Ẹsẹ̀ báyìí kéré gidi ni. Ṣèbí tèmi bò tòun báyìí ó rí báyìí ni. Ìyàwó òṣì wo lọ́fẹ́fẹ́?
Níkẹ́. Níkẹ́.
Èmi ò lè gbà, mi ò lè gbà. Ìwọ mọ̀ pé àwọn tó ń bá yahoo ṣe, ò mọ̀ pé ọ máa ń lò wọ́n ni.
Níkẹ́, ṣé torí ọmọ yẹn ń tẹ̀lé àwọn ọmọ yahoo kiri ń sìn, ó ti mí pé wọ́n ti lu ẹlẹ́sìn òsì méjì ni? Kí ló dé tó máa ń ṣe báyìí torí Ọlọ́run? Ah ah, ọmọ ò ní choice, ó máa gbà fọ́gà ẹ̀ ni o. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni, yes na, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni, ò ní choice.
Wọ́n máa lọ.
Lọ bó.
Táàmù ẹ ti ń tó ń lé wa.
Níkẹ́.
Kí ni?
Níkẹ́, torí Ọlọ́run.
Ọmọ Ádámọ̀.
Kò dáhùn.
Ọmọ Ádámọ̀, ọmọ Éfà, ẹ kí ló dé?
Daddy.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ká ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun.
Ṣé ó dà sà?
Ẹ wo ẹ Níkẹ́, wá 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 wá, ẹ̀yin bọ́sẹ̀, ẹ ó lè dúró de, mo fẹ́ ránṣẹ́.
Ó tẹ̀ tí lọ.
Ọgbọ́n.
Lọ́lé wọn.
Ẹ̀yin.
Kí lẹ rà bọ̀, daddy?
Kí n tù ní. Ah, kí ló dé náà? Ẹ Níkẹ́, kí ni ìwọ àti ẹ̀gbọ́n ẹ dàpọ̀ tó wá mú pẹpẹ ọ̀rọ̀ tó tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n ẹ lójú bọ́sẹ̀ tọ́jọ́ rẹ̀? Ẹ kí ló dé? Ṣé ìwọ àti ẹ̀gbọ́n ẹ ọ̀tá ni ni, àbí ẹ fẹ́ràn ara yín, àbí ó fẹ́ rí mi ìyàwó ẹ látàn rárá? Kí ni tọ́mọ náà gbà lọ́wọ́ ẹ? Mo fẹ́ gbọ́.
Ẹ wò daddy, èmi ò like ẹ o. Ah, èmi love ẹ̀gbọ́n mi, èmi dẹ̀ ń protect ẹ̀gbọ́n mi ni. Àmọ́ ìyàwó wèrè tó fẹ́ fẹ́ yẹn, òun lèmi ò fẹ́ kọ́ fẹ́. Ah, ẹni tó pé mo mọ̀ ní school, mo mọ̀ ìyàwó yahoo ni, ìyàwó yahoo ni, ẹlẹ́sẹ̀ òsì ni, mo rẹ̀ fẹ́ kọ́ fẹ́.
Ẹ ńgbà tó wá jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ yahoo, ẹni wá túmọ̀ sí wípé ọmọ tí ọ̀dà ni, àbẹ́ ẹni túmọ̀ sí pé wọ́n ti gba pátá díẹ̀, wọ́n ti fi ra bẹ́ǹsì? Ẹ kí ló dé lẹ́ ọmọ tó yẹ pé wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ọmọ mi mọ̀ ẹ́, kí wọ́n ṣe òyìgì, kí wọ́n ṣe gbẹ káyé ọgbọ́kọ̀rọ̀ ọmọ, ó sì bẹ̀rẹ̀ sí ní paint ọmọ ọlọ́mọ ń black. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ, dákun.
Daddy, daddy, gbogbo ìgbà tẹ́yìn sọ pé ẹ̀yin ò lọ sí square ẹ̀já rárá. Ìgbà táyé ìgbà títí yẹn mọ̀ pé primary six lè máa kàdé.
Yẹn slate là ń lò.
Kọ̀ǹpútà, ayé kọ̀ǹpútà là ń lò sí lẹ́pẹ́ laptop náà ọmọ yahoo yẹn nísìnyí yá wù yá.
Gbẹgbẹgbẹgbẹgbẹnu ẹ sọ̀n kó gbọ́rọ̀ rà dáadáa tí ò dùn lẹ́nu ẹ kókó gbé tì. À ń gé ọ lọ́wọ́ tó ń bọ̀ ká wo jẹ́ ń kí ọ́n lọ o. Látẹnu òní yìí lọ tí n bá tó ń gbọ́ pé ọ sọ̀rọ̀ ọmọ ní láìda wọ́n láìfẹ́ o, wọ́n bá ọjà gidi gangan ni.
Ṣé mo lè máa lọ?
Ọ lọ wájú mi, wọ́n po gbajúbọ̀ ò ní ríran mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, àbí ẹ rò pé torí pé mo ti dàgbà eégún mà wà lára mi n bá kọlu ọba yà àfi bí àbèlù àbí wọ́n ń di ọ ni ọjọ́ mi sẹ̀ alọ́ ọjọ́ mi. Ìyá tó bí ọ òun ló fi kọ́ lọ́jọ́ òun náà lẹ́tọ́ jà fún ẹ̀jẹ̀ tó bá jẹ́ pọ̀ jù èmi ni èmi nínú ọrẹ mo tó níwà rẹ èmi yẹn sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn n bá sọ̀rọ̀ ẹ̀yìn láìda wọ́n tún sọ lójú ẹ̀, mọ́ sọ̀rọ̀ àwọn àfíìsì wọ́n sọ lójú wọn, mọ́ sọ̀rọ̀ àwọn báyìí gbogbo ẹ̀ lèmi sọ lójú wọn. Ìwọ làbọ̀ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ láìda.
Mo ṣàfi sáṣọ jọ yín.
Ẹ èmi ga ìwọ rẹ bí kùkùté bí àkànmọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ti rí.
Ààrẹ kúrú èmi náà kúrú.
Ọ̀ dàbí èmi ò ń bo.
Ṣé mo lè máa.
Jẹ́ ń kí ọ lọ, jẹ́ ń kí ọ lọ, jẹ́ ń kí ọ lọ gidi léyìí tó lè gbọ́. Gbogbo ẹ̀yìn à ń bọ̀ ta ọ̀ ń jẹ́rúkọ tí èsì tiẹ̀ tó ń pariwo ẹ̀yẹ ìwọ arúgá ìwọ arúgá gbòǹgbò ni wọ́n bá ọ̀gá. Bẹ́ẹ̀ ni torí igá wèrè tó kó sí èjìká tó bìlíù pé arúgá ni wọ́n kàn ní o. Ìrìn alákàngẹ́gẹ́ wọn kànga wọn dànù ni àwọn alákàngẹ́ wọn fẹ́ lo gamọ́ nìsín, wọ́n fẹ́ máa fẹsẹ̀ rìn ni. Tọ́lọ̀ ń bá lè tún wọn dá tí Yemọja bá tún wọn dá wọ́n máa fẹsẹ̀ ní wọn ò ní kó ga òsì káàkiri mọ́. Ó bọ́ sádùúgbò máa pé wọ́n àrùgà èkó gidi lọ ń jẹ́ ni.
Torí wèrè onídìí bóyá wa kúkú mọ̀ bóyá.
Ìyàwó ẹ̀gbọ́n ni ẹ̀yìn ẹ̀ onídìí, ìyàwó ẹ̀gbọ́n ló ń pè lónídìí torí wèrè.
Ṣé kò ní ìdí ọ̀tọ̀?
Ẹ gbà náà kọ́, gbà náà kọ́, ṣé kò ní sọmọ ni, ṣé kò dáa jù ọ lọ?
Ìdí táwọn ọmọ yahoo tó ti fọwọ́ gbà.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ wọ́n gba kí wọ́n bá gba kí n tiẹ̀.
Dájú, ṣé mo lè máa lọ?
Bọ́bá àwọn èkó sì kú wọn wájú mi wọ́n lọ́mọ. Ẹ ó dàbí àkànmọ́lé èṣù. Ọmọ yẹn kí ní kùkùté táwọn kìíní máa ń tẹ epo sí ni táwọn sẹ̀rí fún tẹ epo sí ní ojoojúmọ́.
Ẹ má gbà mọ̀ràn o, tán bá fún ní lámọ̀ràn o, kákíyèsí ohun tẹ́dá ò kà kún.
Owó aṣọ mélòó lẹ san? No, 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 no. No. Owó 12 nìkan ni mo gbà láàtẹ̀. Okay. Ọkàn máa balance mi ni. All right, no problem. Store tí mo ní kó bá mi yà ńkọ́? Àbọ̀ ń dìye ni. So o ì tí bá mi ra ace bread tí mo rán ẹ. Ah, mi ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ẹ ti yé mi, ó ti yé mi. Márùn-ún ni kò get fún mi o, five. Má ra bread mi yàtọ̀ sí ace bread o. Ó better. Àwọn bí tí mo ní kó touch yẹn náà, make sure kó touch ẹ. All right, then, ó ṣe. Yeah. Báwo ni? Wo má bínú, 12 yards ló wà nínú ilé.
Owó gan mẹ́ta mo fún yín.
Lóòótọ́ 36 ló sanwó ẹ̀ fún mi, but 12 yìí nìkan ló kù lé ní gbogbo bí. Tó bá di Friday, ọmọ àgbàṣọdé, so màá lè send ẹ sí.
Àǹtí Ṣadé, ẹ hàn pé mi àti àwọn ọ̀rẹ́ mi lájọ fẹ́ lọ, kò kí n ṣe irú wa la máa lọ sí party Mọ́tílọ́lá tá a máa wọ aṣọ ojú kejì.
Fẹ́mi, no, sórí aṣọ tó ń wọ̀ yìí kò lè sí ojú méjì, a ti sanwó gbogbo ẹ̀ lẹ̀, kọ́kàn máa bá wa gbé wá táwa bá ní ìdẹ́ ni.
Ìgbà wa ni kí n padà fún aṣọ tó kù báyìí?
Saturday, torí Friday ló máa kaṣọ wá. So tó bá di Saturday.
Ok, Ẹ ṣe gan, Ọlọ́run àwọn ọjọ́.
All right. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ó ṣe dẹ̀. Ó wá pé ó ní nǹkan. Hello, Motilola. How are you? Oh, hey, mama stress ara. I'm fine, I'm fine, I'm fine. Ẹ wá owó tó wà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Sir. Bọ́sẹ̀.
Sir.
Oṣù kejì rèé báyìí tí ẹ tí provide ẹni tó pa ọmọ senator. Àfihàn ìjòyè àwòdì báyìí ẹ̀ lè gbẹ́dìyẹ.
But sir.
No, don't start me.
Sorry, sir.
Don't start me. Come on.
Sorry.
Ṣé mo problem tó wà lẹ́sìn? IG fún mi ní 2 weeks. Just 2 weeks. Láti fi provide ẹni tó pa ọmọ senator. Khalid.
Yes, sir.
Bọ́sẹ̀.
Sir.
Èmi ń fún ẹ̀yin méjèèjì ní ọ̀sẹ̀ kan, one week, one week. Ijó tí DPO bá jó tó fi ṣí fìlà lórí, kọ́bùrù ni o, constable ni o, inspector ni o, my dear brother and sister, wọ́n ti jó àjórọ̀ wọn. So ọ̀sẹ̀ kan yẹn kò gbọ́dọ̀ pé.
Yes, sir.
You can use the door, please.
Thank you, sir.
Kò sí koríko lójú ọmú làwọn ẹyẹ fi ń wálẹ̀ wá jẹ̀gùn wàrà mi. Ọ̀rọ̀ yìí máa sọ ọlọ́gbọ́n kọ́. Níbo ni bí ń gbà wọlé? Ta ló lè sọ? Ta ló lè mọ̀? Àmọ́ tá a bá dojú
Ẹ kàn jẹ́.
Jọ̀ọ́ má bínú, bí yẹn á ti pa ẹ̀kọ́. In fact, mi mọ nǹkan tó jẹ́ kó oúnjẹ yẹn pẹ́. N kọ́kọ́ rò pé gas ti tán ni, ò kí ń ṣe gas, má bínú, kò ní pẹ́ jiná.
Ìyàwó mi, ó sì má stress ara ẹ̀. Mo wà òkè pẹ̀lú ẹ̀ náà. Mi ò kánjú. Ìgbàkigbà tó bá tó dáná fún mi tán tó tẹ́rẹ̀ ẹ lọ́rùn, tó ṣetán láti ní kí n máa bọ̀ ní dining. Yes, mo wà òkè pẹ̀lú ẹ̀.
You're so understanding, and that's why I love you.
Love you too.
Oh, baby. Bọ́ ṣe bọ́ mi ní pẹ́.
All right.
Títọ̀nà ó ṣeé ṣe kó kọrí bọ̀gbó, ta ló lù tọ́nà tí yóò tọ́ ní sọ́nà tíràwé bá ti wà ń tàgbẹ̀ láyà.
Hello, Débọ̀. Báwo ni nǹkan? Ó ga ọkọ yàwó ọkọ yàwó. Báwo dẹ̀ ní ọ́nìmọ̀ ẹ̀? Ǹlẹ́, mo dẹ̀ jẹ́rìí eruku lálá. Àti balẹ̀ ọba jẹ́ jìnnà. Ẹ̀ẹ́kùn, àìwáyé kiri ẹ̀ náà pa ẹ̀ kò kú lára ẹ̀ náà. Bó dẹ̀ ni ìyàwó mi ńkọ́? Ẹ kú fàájì. Gbé fòfin jẹ́ kí n kí ìyàwó mi náà. Ok, hello my dear. Báwo ni nǹkan ṣe wà pa? Ó dẹ̀ kú tọ́jú ọ̀rẹ́ mi. Gbogbo oríṣiríṣi orí òkè tó mú lọ ló ti ṣàlàyé fún mi. Ó ga, ó dá, ó ṣe gan. Jọ̀ọ́ máa get back sí ẹ. Mo fẹ́ bá wọn colleague mi sọ̀rọ̀ níbi ìbàṣẹ́ ti gbọ́. Later, ó ṣe.
Sir, criminal tó nà mọ́ mi ẹ̀tẹ́ ní kí n arrest ẹ lẹ́yìn.
Ok, eléyìí náà ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
Ah ah, ó dàbí ìgbà kan tún wò yìí. Ó ga o. Kí lorúkọ tiẹ̀?
Skipper.
Ẹ́?
Gbé bọ́ọ̀dì ẹ̀ já.
Èmi ló wọ fún àbí? Ó ga, mo láìkí ẹ. Wo, lọ bá mi fi sínú sẹ́ẹ̀tì tó wà sálẹ̀ lọ́hùn yẹn.
Okay, sir.
Ibẹ̀ ni kò lọ fi sí. Ibi ni wà á ti kọ́gbọ́n. Àwọn Fatai àti Jẹ̀lílì tó ṣeré ẹ̀ǹdẹ́ òní, ibi náà ti gbọ́n. Lọ bá fi sínú sẹ́ẹ̀tì tó wà sálẹ̀ lọ́hùn lọ́hùn. Kò fi síbẹ̀, kó máa lọ ṣeré ńbẹ̀.
Ah, báwo ni? Káàbọ̀. Ẹ dẹ̀ kú ìnáwó lé.
Àdúpẹ́ fọlọ́.
Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni o.
Àmín o. Ẹ wọ́n lẹ sọ pé kí n rí i.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ mo ní kí fún ẹ ní lẹ́tà.
Ẹ tún fún mi ní gift.
Ah.
Yeah. Aunty, sack letter. Kí ni mo ṣe?
Well, bí mo ṣe rí nìyẹn. Mo wish pé ó ní nǹkan tí mo lè ṣe láti fi help ẹ. Mo ṣáà mọ̀ pé wọ́n ṣe gbà ẹ́ síbí náà ni wọ́n gba èmi náà síbí. Èmi ò dẹ̀ fẹ́ fiṣẹ́ mi ṣeré. Unfortunately, kò sí nǹkan tí mo lè ṣe. So if you have anything tó rò pé o fẹ́ complain nípa ẹ̀, o lè rí management.
Kò sí koríko lójú ọmú làwọn ẹyẹ fi ń wálẹ̀ wá jẹ kó wàrà mi. Ọ̀rọ̀ yìí máa sàn ọlọ́gbọ́n kọ́. Níbo ni bí ń gbà wọlé? Ta ló lè sọ? Ta ló lè mọ̀ o?
Baby, ṣé o lè pé wàhálà tí wọ́n báyìí?
Èmi náà ń rò bẹ́ẹ̀. Mo ṣe dọ́fíìsì lẹ́nu. Ṣùgbọ́n àwọn nǹkan tiẹ̀ ṣe ń kí mi ìyàwó ìyàwó ìyàwó. Àfìgbà tọ́gàá pè mí wọlé tó fún mi ní lẹ́tà.
Mo máa ṣí lẹ́tà ló di sack letter. Mo béèrè lọ́wọ́ wọn pé kí ni mo ṣe, wọ́n ní mi ṣe nǹkan kan, kí n kàn máa lọ.
So nǹkan tó ń dẹ́rù bà mí, tó dẹ̀ ń ro mi lójú. Ó ṣe jẹ́ ọjọ́ tó ní problem lẹ́nu iṣẹ́ lèmi gangan gan ní problem lẹ́nu iṣẹ́ mi.
Ó máa yẹ mí náà lẹ́nu. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Wọ́n fún ẹ ní sack letter lẹ́nu. Wọ́n dẹ̀ fún èmi ọkọ ẹ̀ náà ní sack letter níbi iṣẹ́ tèmi náà lẹ́ni again. Mi ò ríro eléyìí o. Ó dàbí pàtí ní problem o. Síbi tó máa tẹ̀ sack ẹnìkan, ẹnìkan máa lọ síbi iṣẹ́, á dẹ̀ máa gbẹ́ ẹnìkan.
Abẹ́
Ṣé ń sìn kí la fẹ́ ṣe báyìí?
Àjálù lójijì ọ́, kẹ́dá má máa dẹ́dùn àmì lẹ̀ màmá ní ọ́, kẹ́dá má máa dẹ́dùn àmì lẹ̀.
Ẹ̀gẹ́ tiẹ̀ náà ti ń yọ. Ọlọ́run ṣe òun lọ́rin ọtí mi.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ní pé kí n kówó ìfún yín ni sà.
Èlé ẹ ṣe ẹ̀yìn ó ní kí n bóun fi ra nǹkan ni àbí kí n bá fi ra research card?
Bọ́sẹ̀ ní kí n kó fún yín, wọn ṣàlàyé kankan fún mi.
Ẹ dákun, ẹ̀yìn èló ló wà ń bẹ̀?
Mi ò ká bọ́ ṣe kó fún mi ni mo ṣe kó wá fún yín sà.
Ọ̀ka rárá. Ẹ gbà mí. Adénìkẹ́, 10,000 ló wà àyìn, 10,000.
Mo ń bá yín kà á, ó ní pé ₦10,000 gẹ́gẹ́ ni.
Ẹ bó ló ti jẹ́ bẹ́ẹ̀? Ó sì sú ọ pé ọ̀yọ́ owó yìí lọ́nà.
Rárá o, mi ò yọ kankan mi bọ́ ipò fún mi báyìí.
N tí dèbọ̀ kó fún ọ rè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ àǹtí, owó tèmi ńkọ́?
Wọn ní kí n kówó kọ̀ọ̀kan fún yín o, wọ́n kàn ní kí n kówó tó kù fún dáadé mi.
Padà kò sí wàhálà, wọ́n má sì yọ ní tiẹ̀. Gbà, wọ́n fi lé ìwọ ọkọ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà, ó dàbọ̀ àǹtí.
Ẹ ṣé o àǹtí.
Adénìkẹ́. Màgbà mí, ẹ̀yìn 10,000 ni Débọ̀ máa fi ránṣẹ́.
Ó yà mí gan lẹ́nu.
Ńgbà wo ni Débọ̀ bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí? Lẹ́wọ̀n tó yẹ pé ńgbà tí yóò bá fowó ránṣẹ́ sí mi tẹ́lẹ̀, ó kéré ó kéré yóò sẹ́ni bí ẹ̀yìn 100,000 àbí 150,000 ló máa sẹ́ndì sí mi. Ńgbà wo wá lọ̀rọ̀ 10,000 dé? Ṣé èmi àti ẹjọ́ aládéhùn 10,000 ni àbọ̀fẹ́ fi rán mi jẹ́ mi kò yé mi. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Mo sọ fún yín o, mo sọ fún yín o, dáàdì mi, mo sọ fún yín o. Mo ní obìnrin yìí ẹlẹ́sẹ̀ òsì ni. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Wọ́n ṣe wedding tàì ṣe wedding pẹ̀lú girl yìí. Life wọn ti bàjẹ́, wọ́n ti sack wọn, kò sówó mọ́. Ìyá gan lọ, wọ́n fún yín 10,000, ẹ̀yà àgbà bẹ́ẹ̀.
Wọ́n gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ bí tí ń ṣe ọ́ dànù oje ọ̀rọ̀ obìnrin yìí, obìnrin yìí wo lọ ń tẹnu mọ́. Ṣé obìnrin ló ní kọ́ má mọ owó tí ó fún mi ni àbóhùn ní yọ owó dànù lápò ẹ̀? Eléyìí tó tí ó bá jẹ́ kókó ọ̀rọ̀ tó sọ ni tọ̀rọ̀ sack. Ṣé wọ́n bá wá sack yẹn ṣàdédé náà lówó máa sáré reduce owó ti sáré rù ni? Ṣé Débọ̀ lájẹsẹ́kù tẹ́lẹ̀?
Ẹni tó bá
Mo máa ríre, mo máa ríre, 10,000, ìdá mẹ́wàá 100,000. A ti ní problem.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe wedding. Ẹ̀yin náà pé owó kọ́ ló fi ń ṣe wedding.
A ti ní problem.
A ti ní.
Ẹni tó bá kú ní kú lèèyàn ẹni.
Báwo ni? Dáadáa ni o.
Pẹ̀lẹ́.
Yes ma.
Kú ìjókòó.
Yes ma.
Báwo wà ní gbogbo kan?
Ah, àǹtí díẹ̀díẹ̀.
Ṣé kò sí yàtọ̀ rárá ni?
Ẹ wo àǹtí mi, kò sí yàtọ̀ o. Gbogbo bí ta submit credentials wá sí. In fact, wọ́n máa ní ẹ, we'll get back to you. Èmi máa láwọn need 50 years experience. Mélòó gangan ní age mi?
Ó sú mi.
Tí màá ti ní 50 years experience, bó ṣe ń dà wá ríboríbo nìyẹn o.
Ẹ ṣò fẹ́ gbọ́? Díà, ṣórí tí nǹkan bá ti ń le lálejò báyìí, ó ṣetán láti dẹ̀ ni. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà fún àtọkọ ẹ̀.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ilé mọ́.
Àmín, àmín.
Pẹ̀lẹ́. Ah, orí bákan. Pẹ̀lẹ́.
Yes ma.
Ọkọ ẹ̀ náà kọ́, ṣàlàfíà ló wà?
Ah, mo mọ̀ pé tọ́rọ̀ bá ti di báyìí, àwọn ọkùnrin máa ń kanra ni. Ṣé mo bọ̀ mo ń try láti bá fi sùúrù tó.
Ẹ máa ní láti take it easy pẹ̀lú ẹni.
Yes ma.
Pẹ̀lẹ́. Mi mọ̀ pé ń bọ̀ lẹ́nu. Jẹ́ kí n wo nǹkan tẹ́mi náà ní ilé kájọ manage síra wọn.
Ah, àǹtí mi, ẹ ṣé gan-an. Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Thank you so much.
Kò tọ́pẹ́ dé.
Mo dúpẹ́ gan-an.
Kò tọ́pẹ́.
Àǹtí mi, ẹ kúlẹ̀ mà.
Àǹtí ẹ̀ nìkan ló jókòó. Ẹ ǹlẹ́.
Ẹ jọ ń bọ́lẹ̀ tí mo bọ̀.
Bọ̀ mi sọ fún yín láàárọ̀ pé mo fẹ́ jáde, ẹ sọ pé tí.
Ó rọ̀rọ̀ òṣì wo ló fi dá wọn lóhùn yẹn? Ṣé bó ṣe máa ń bá gbàlagbà sọ̀rọ̀ nìyẹn? Òun fi question down question. Very rude.
Gidi. Mi ìjámọ̀ kankan lójú ẹ̀. Ẹ jọ̀ọ́ má bínú. Ìgbà tó sọ pé ó dágbére fún mi nígbà tó lọ. Ṣé orí mi kí n fèsì kankan? Kò sí àtọ̀ nínú ó dàbọ̀ àti máa lọ. Kò sí àtọ̀ ń bẹ́ àbí?
Ah, ẹ wo àǹtí mi, ẹ jẹ́ filẹ̀. Àwọn náà ti ń ṣiṣẹ́ big boy ní ẹ̀rí tán pè tán.
Wo, ẹ jẹ́ bá sọ̀rọ̀. Tí ọlọ́pàá bá gbé mi ní tẹ̀ta, mi ní kúrò nínú ilé. Màá dẹ́ padà fáwọn tó ní ẹni.
Ẹ àǹtí mi, ẹ má dà padà. Ọmọ yín náà ni big boy ló ń ṣe abẹ́rẹ́ tó pè tán.
Àbí
Wọ́n ti bẹ̀rẹ̀ big boy, ẹ má bínú, ẹ má wá ń bí. Sọ pé kọ́ má bínú sọ dáadáa. Àǹtí mi, ẹ filẹ̀ dá sí lára jọ.
Àbí dá sí lára, máa dá sí lára.
Hello DPO. Mo fẹ́ kẹ́ bá mi arrest Mr. Debo. Bẹ́ẹ̀ni, a discover pé ó ṣe fraud pẹ̀lú company wa nígbà tó ṣì ń bá wa ṣiṣẹ́. Ẹ ok, ẹ ṣé, thank you. Màá forward gbogbo details ẹ̀ sí yín, address and everything.
Abẹ́ òbí Àjálù lójijì kẹ́dá má máa dẹ́dùn àmì lẹ̀ màmá ní ọ́.
All right, sir. Ẹ ṣé gan.
Sọ wí pé kò sí oúnjẹ kankan nílé.
Màmá ní ọ́.
Rice ti tán bíi ti báwo?
Ó ti tán mà, èyí tó kù la sè lánàá mà.
Àwa mélòó la wà nílé tó ń jẹ ń tán tó ń jẹ ń tán? Pásítà ńkọ́?
Yẹn náà ti tán mà.
Ìyẹn náà tuntun ti tán. Ah, ah. Wá mélòó gangan ló ń jẹ tí wọ́n fúnra ẹ̀ ń jẹ nulẹ̀ tí gbogbo oúnjẹ ń tán? Wo lọ́wọ́ gàrí wájà rẹ̀ bí ń pààyàn jọ.
Okay ma.
Ẹ wò sí. Kí ló ń ro ẹjọ́ wo ló ń bí ọmọ yìí? Wọ́n bí nǹkan tó ń sọ yìí ó ń tì mí lójú náà. Tábà ní kankan nílé àwa fúnra wa lè lọ wò. Dépò tọmọ yìí máa sọ pé kò sóúnjẹ mọ́, kò sóúnjẹ mọ́.
Èwo ni kọ́ máa pákéjì pé oúnjẹ ti tán? Oúnjẹ ti tán, oúnjẹ ti tán nìyẹn. Ẹ̀yin ni kẹ́ mọ bẹ ṣe fẹ́ ro oúnjẹ. Àbẹ̀wò ni kinní? Ṣé kó máa parọ́ pé oúnjẹ wà ní?
Ok, mo ti gbọ́.
Ẹ wò, ẹ Fèmí lẹ̀ jàre à.
Ta ni ẹ?
Ẹ rọra.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí ta ni yín?
Láti Alágòdò police station. Are you Mr. Debo?
Yes, I am.
You are under arrest.
Under arrest.
Uncle, ẹ ní sùúrù, ẹ take it easy o. Ẹ wọlé ń sìn, ẹ sọ pé ṣáwọn ni Mr. Debo, àwọn ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Anything tẹ́ bá sọ yín bá máa lọ against in a court of law, so it's better kẹ́ cooperate pẹ̀lú wa, so move.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ farabalẹ̀. Níbo lẹ fi station yìí?
Alágòdò police station.
Alágòdò.
Mr. Masu.
Ṣàlejò máa lọ.
Ẹ má worry. Tá bá nídìí a máa pè.
Farabalẹ̀.
Hello.
Alágòdò police station, mo dáràn báyìí o. Wàhálà ò lélẹ̀ báyìí. Ẹ̀lú àti Ṣadé, ẹ wo, ẹ pàdé mi lálágòdò police station, wọ́n ti wá mú Débọ̀ o. Mi ìmọ̀ nǹkan tán ló ṣe, ẹ jọ̀ọ́, ẹ pàdé mi bẹ́ẹ̀ o. Ok. Wo ìwọ pa tẹlifíṣàn kó pa ní ẹ̀sìn àpá ìdí dáná. Kí ló kàn ṣe?
Mr. Debo Adegbite, báwo la ṣe lè rí Mr. Hamzat Kẹ́hìndé?
Ọ́físà, mi ò lè tàn yín. Mr. Hamzat tẹ̀ ń sọ pé mo ta ọjà fún yín. Kò ṣeéṣe máa bá wa rajà ní company wa. Tó bá dẹ̀ rajà bẹ́ẹ̀ yẹn, kò kí ń pay cash. Cheque náà náà máa san wọlé. Mo dẹ̀ gba cheque yẹn, mo dẹ̀ gbá wọlé. So gbogbo mind mi ni pé bẹ́ẹ̀ mi ṣe wà lọ ní mo pẹ̀lú ìyàwó mi. Gbogbo mind mi ni pé owó yẹn ti wọlé sí account. Mi ò mọ kankan nígbà tí wàá sọ̀ọ̀sẹ̀ ní kí n máa wá Mr. Debo kiri. Mi ò dẹ̀ mọ ibi tó ń gbé lẹ́yìn pé anything tó bá ní ní company wa kó dẹ̀ wà ní position tí mo wà kí n tẹ̀ deliver ọjà fún. Kò sí fault lọ́wọ́ mi sẹ́ẹ̀.
Mr. Debo, ìwọ ló mọ Mr. Hamzat Kẹ́hìndé o. Ó fún ẹ ní unmature check. Ìgbà tí check máa mature, no check account yẹn, kò sówó kankan ní account yẹn o. Ìwọ ló dẹ̀ mọ Mr. Hamzat Kẹ́hìndé.
Báwo la ṣe máa rí wọn?
Mi ò lè tán yín, àǹtí. Mi ò mọlé tó ń gbé. Mi ò dẹ̀ mọ̀ bá ṣe lè rí.
Láàárín mi àti ẹ, ó sì lè jẹ́wọ́.
Ṣé kí lè tó fẹ́ kí n sọ?
Ó sì ní time láti jẹ́wọ́. Sọ fún mi, mo lè wá nǹkan ṣe sí. Ibo ni Mr. Hamzat Kọ́hìndé wà?
Sir, mi ò ní nǹkan míì tí mo tún fẹ́ sọ ju nǹkan tí mò ń sọ yìí lọ. Mi ò ní. Bí o ṣẹ̀ṣẹ̀ máa bá company yìí ṣiṣẹ́ débi tí máa kó wọn jẹ.
Ọ̀rọ̀ yìí máa sọ lọ́gbọ́n kọ́. Níbo ni bí ń gbà wọlé? Ta ló lè sọ, ta ló lè mọ̀ o?
Mo ti lọ́la.
Àmọ́ tá a bá dojú sílẹ̀ dáadáa, ẹ̀dá rí mú kẹ́dẹ̀rẹ́ ibi máa ti fojú jọ rẹ̀ o.
Pẹ̀lú investigation táwọn authorities ṣe àti nǹkan tí mi náà gbọ́ lẹ́nu ẹ̀, mi ò ní gbàgbọ́ pé Débọ̀ mọ̀ nípa iṣẹ́. Because ọ̀rọ̀ yẹn rí bákan bákan, and then bàbá olówó dẹ̀ yarí pé tí òun ò bá ti gba owó òun, a gbọ́dọ̀ release.
Uncle, èmi mọ̀ pé ọkọ mi ò mọ̀ nǹkan kan pa nǹkan tán fi lọ yìí. Mo trust ọkọ mi. Ọkọ mi ò mọ̀ ń pa nǹkan tán fi lọ yìí. Débò kì í ṣe olè. Mo jẹ́rìí ọkọ tí mo fẹ́. Èmi gan wà surprise pé yín gan sọ̀rọ̀ báyìí. Ṣé yín gan ò trust ọ̀rẹ́ yín ni?
Jẹ́ ká fojú inú wò. Òun ló sign check, òun ló supply ọjà, even ó ń ṣe ọ́nímù lọ́wọ́ ló ní kó sign ọjà. Ọjà dẹ̀ jáde, fake check dẹ̀ ní check yẹn.
Ah!
Bàbá olówó dẹ̀ insist pé tóun ò bá ti gba owó òun, òun ò ní òun gbọ́dọ̀ release ẹ̀. So mi mọ nǹkan tá a lè ṣe.
Ok, èló lowó tá à ń sọ̀rọ̀ pa ẹ̀?
₦45 million.
Jọ́, mo ló ti fẹ́ kí n rádúró owó yẹn, ṣàlàyé fún mi. Níbo ló ti fẹ́ kí n rí? Ṣé kí n gbébọn ni àbí kí n lọ jalè? Ló kàn fẹ́nu pé bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi, èmi náà ò ní kẹ́ wá gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ ṣe díẹ̀, gbogbo nǹkan tá a bá lè tà á tà díẹ̀, tẹ̀yìn bá fún wa yẹn á fi kún. Ẹ yọ Débọ̀ nínú wàhálà tó wà yìí, àǹtí mi.
Mo ti lọ́lá, ṣo fẹ́ gbọ́? Ṣòrí, jẹ́ ká gbé yẹn, ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó láwọn ọ̀rọ̀ tó ti ń gbé mi inú tipẹ́tipẹ́. Ṣorí irú ọjọ́ báyìí mò ń wá ká lè sọ. Ṣé ìwọ notice àwọn nǹkan tó ń ṣe, ò rí pé ó fẹ́ fì sáwọn ibì kankan? Wo àbúrò, ṣo fẹ́ gbọ́? A ní ìdí aláàfáà àbí wòlíì àbí adáhunṣe kan kó wo iṣẹ́ fún wa. Ṣé ìwọ rí pé wà tọkọ ẹ̀ wà comfortable ni? O rí pé látìgbà tó ti fẹ́ ló ti ní problem ni. Mo jẹ́rìí ẹ̀, mo màbúrò tí mo ní òkì ń broke. Ìtò bá lọ́nà kọ́ ló máa ná lẹ́nìí, ìtò bá wọ̀ lọ́la kọ́ ló máa wọ̀ lọ́tùnla. Ṣé o notice pé látìgbà tó ti fẹ́ ọkọ òṣì tó ló fẹ́ yìí, mo nǹkan ti dáhùn fún ẹ ni?
Mẹ́ta ò bá mọ̀ náà o, tí ń tọ̀nà o, ó ṣeé ṣe kó
Ẹ àbúrò ẹ lẹ́nu. Ẹ kí ni mo sọ? Òótọ́ ọ̀rọ̀ kan mò ń bẹ́ẹ̀ sọ. Òótọ́ ọ̀rọ̀ mò ń bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ ọmọ ìyá mò ń bẹ́ẹ̀ sọ yìí. Ṣé kí máa wẹ̀ káyé ẹ bàjẹ́ ni? Ẹ òótọ́ ọ̀rọ̀ ni, tí ní bá bàjẹ́ tọ́tọ́ onídìí ló ń dáa. Mi ì lè wọ́ ìwọ ní tèmi.
bá rí wa ń ta
Ìwọ ní tèmi, pọ̀ síwájú rajà. Pọ̀ síwájú, move on pẹ̀lú láìfẹ́ ìwọ àti bọ̀bọ̀ yìí.
káàkiri
Ọlọ́run ò kọ yín pọ̀.
ó máa mà ga ọ̀rọ̀ ìga ó máa mà ga ni.
Bó o rẹ́ bí aṣiwèrè àgbàgbé lẹ́nu mọ́. Tí ó bá ṣọpẹ́lọpẹ́ Débọ̀ àtọlọ́run, ẹ̀yin ò lè gbélé ayé mi ṣe wà yìí.
Ẹ̀dá ayé ẹ má gbà mọ̀ o, tó ń bá fún ni làmú kákíyèsí ohun tẹ́dá ò kà kún níyẹn dá
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pọ̀.
ohun tẹ́dá ò
Pẹ̀lẹ́, jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dẹ́rù bà mí. Ẹ dẹ́rù bà mí.
Mo ti lọ́la. Kí ló ṣẹlẹ̀? Àǹtí.
Àǹtí Ṣadé ni o, láti bíjọ́ 3 láti kò sí o. Wàhálà yìí ti pọ̀ jù.
Má sọ fún mi pé ewé tó kó sínú ke ló ń fún ọmọ.
Èmi kọ́, mo kó wọ́n kàn gbé fún mi ní pé ó máa ṣiṣẹ́.
So dẹ̀ ń fún ọmú. So dẹ̀ bílí pé nǹkan tó ń fún ọmọ yìí ló máa jẹ́ kára wọn balẹ̀. Wáyé tó gbé wọn lọ sí hospital?
Ìbá ti gbé wọn lọ sọ́sìpítà, àmọ́ kò sówó kankan lọ́wọ́ mi. Àtàgbára mi ò ká mọ́ ni mo pè é, ìṣàánú mi.
Oh God, mo ti lọ làásù ti bá mi sọ̀rọ̀ owó pò nídìí owó tẹ́lẹ̀, mi ò fún ẹ ní. Mi ò fún ẹni tó fún ọ nínú nǹkan báyìí mu.
Mi fẹ́ jẹ́ kó jẹ́ pé ojoojúmọ́ la máa kó wàhálà àti wá wá bá ẹ ní.
God, ọ̀rẹ́ ti yé mi, àásọ yẹn létà. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ tara gírí, ẹ jẹ́ ká gbé lọ sí hospital. Ẹ wò, mọ́tò wa ta.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jọ̀ọ́, Débọ̀ ti dé. Àǹtí Ṣadé, ẹ dẹ́rù bà mí o.
Àǹtí,
Àǹtí mi, ẹ dìde báyìí.
Ẹ ó yá, gbé wọn níbẹ̀ yẹn, gbé wọn bẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ká lọ sí hospital. Ẹ pẹ̀lẹ́.
Lẹ́yìn yẹn, wọ́n ní 48 hours péré lẹ́ni láti live.
Débọ̀ ló sáré, òun ló kówó sílẹ̀ tó fi ra ẹ̀mí yín padà.
Ẹ jọ, oore wo nípa ṣe fúdì náà bí ò ṣe kó sọ lẹ́nu? Oore wo ló ṣe bí ò ṣe ẹlòmíà ṣe? Òótọ́ rẹ̀ ní wo sórí àwọn dókítà yẹn, wọn ò mọṣẹ́ o, wọn ò mọṣẹ́ ni, wọn ò mọṣẹ́ ló jẹ́ kó máa sọ wípé ẹ tí wọ́n bá gbé mi wá láàrin 48 hours máa kú, àbí mo ti kú ni? Mo kú tì, mo kú tì, àti pé tí ò bá ṣe ẹlòmíà ṣe ẹ ó ṣe oore ṣe kò fẹ́ wọ̀, ṣé ọmọ ìyá tiẹ̀ lòun mú tó kì mọ́lẹ̀? Ṣé bá burò tèmi ni?
Kò tún wá tọ́ síbẹ̀ o. Ìgbà tẹ́ jáde, ó bí yín pé ṣé wo lẹ fẹ́ ṣe, ó bí yín pé kí lẹ fẹ́, ó gá yín lóko, ó kówó sílẹ̀, òun ló jẹ́ kẹ́ di nǹkan tẹ́ dà lé ní.
Ọ̀gá fìyẹn lẹ̀ kó lórí ẹ̀. Ẹ̀ ìgbà tó ṣe ń kọ́, ìgbà tó dẹ̀ ti wá ní problem, ṣé kí n máa wò wọ́ kí wọ́ bá káyé ẹ bàjẹ́ ni?
Ká wá ní pé mo ti lóyún kan.
Yín ò ń ṣe big deal. Wo, tó bá jẹ́ yẹn ni wàá tún àwọn tó bẹ́tà ọkọ ẹ̀ tó máa fẹ́. Mo ní àwọn èèyàn ńlá láwọn èèyàn gidi lọ́wọ́, ṣé kí n máa dárúkọ? Jẹ́ forúkọ bò wọ́n láṣìírí. Wọ́n máa ra kọ̀ńténà tẹrùtẹrù. Kíni ìwọ ó tún ti wà lóyún náà ti bá a ṣe, ó tí lóyún náà. Sórí rọra kàn kó ríǹgì, kó gbogbo ẹrù òṣì kó sí, kó bọ́ sí títí kó tó ra ṣe ní ọmọ mi tẹ́mi mọ̀ dáadáa, gbogbo àwọn pákéjì náà yẹn bọ́ sẹ́gbẹ̀ẹ́ títí wàhálà àwọn tó le jù lọ òun bá wo lóòrùn.
We are legally married.
Ó tọ́ màá ní mo máa mọ̀ gbà tẹ́rù orúkà ike góòdì ni eléyìí náà, a lè sọdọ̀ owó o, a lè ṣe lè dowó wo. Sórí bí ọkọ ẹ ti ṣe ń rìn bèbè ẹ̀wọ̀n yẹn, ìwọ kúkú tí wọlé. Àbúrò ṣòfẹ́ gbọ́, tó bá ti délé, àwọn ẹrù kọ̀ọ̀kan tó mọ̀ wípé ọkọ ẹni tó jẹ́rù gidi gbé kò lù ta kò yà. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa fowó yẹn, wọ́n máa fi maintain ara ẹ̀ tọ́lọ́ fi máa ṣe mí. Wo ayọ̀bọ̀ ló ṣì tò mọ́, ayọ̀bọ̀ ló ṣì tò mọ́, wọ́n move on pẹ̀lú láìfọ ẹni. Advice tèmi fún ẹ nìyẹn o.
Ẹni tó bá kú ní Òun lè yàn ẹni tó bá kú ní kú, òun lè yàn ẹni.
Mo ti gbọ́ ṣe.
Bí ṣòro bá dé, ẹni tó bá kú ní kú, òun lè yàn ẹni. Bí ṣòro bá dé, ẹni tó bá kú ní kú lè yàn ẹni. Ẹni tó bá kú ní kú lè yàn ẹni.
Hello? Ah, ẹ káàsán ma. Yes ma. Bẹ́ẹ̀ ni ma. Ẹ fẹ́ ta lé. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n pe two or three of my clients. By weekend, ma get back sí yín ma. Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma. Ẹ mọ̀ ẹ dẹ̀ àwọn pictures ilé yẹn, ẹ bá mi send ẹ sí WhatsApp mi so that màá bá lè send ẹ sí àwọn clients mi. Ṣé tí ẹ yín ma? Yes ma. Ẹ ṣé gan ma. Alright ma, máa pè yín tó bá ṣe jẹ́ ma.
Ta lè ta gbá kò máa ní jẹ́ tiwa òye, kò máa níyà lọ́dọ̀ wa o. Ìbànújẹ́ ńlá lẹ́lẹ́yìn o.
Èló wá ní
Actually bí 100 million ni ó worth, but ìtura need owó yẹn kíákíá, so àgbowó lè la fi ṣe ní 50 million kó lè tètè lọ.
50? Ah, kí ló dé? Eléyìí, at least ní location, the environment àtàwà yìí, kò jẹ́ kó ju bíi 25 million náà náà.
Rárá, rárá.
Even ilé tán tiles tán ṣe gbogbo nǹkan sí gan, èló la fẹ́ rà?
Ah, uncle, ah ah, 20, ah ah, kò yẹ kẹ́ tí ẹ lọ sí gbogbo bẹ̀ yẹn. Ẹ̀yin náà rí i pé bá a ṣe ń bọ̀ títí ọlọ́dà la tẹ̀wọ́ bí àdẹ̀wọ̀ street street, ẹ̀yin náà ń gbọ́ pípípí bíbá busy area ní bíbá yìí.
Ẹ bọ̀, owó yẹn ti pọ̀ jù náà. Ah, owó yẹn ti pọ̀ jù, 50 million. Ah, environment yìí ni kẹ́ fi judge ilé yìí náà. Ah.
Ṣé ẹ̀yin gan ẹ rí gbogbo interior, everything, ẹ wo gbogbo ẹ̀ bọ́yẹ tiles ẹ̀, ah, ẹ̀gbọ́n.
Ok, ẹ mọ̀ nǹkan, torí nǹkan tá a fẹ́ fi ṣe, ẹ san 48 million.
48 what? Ah, ẹ wo environment yìí ni kẹ́ fi judge ẹ, madam. Ah, owó yẹn ti pọ̀ jù náà. Ẹ wo environment yìí, ilé tó táì tí gbogbo nǹkan gan wà níbẹ̀ tó neat gan, ó ní ìta lè san. Ah.
Àǹtí, a máa fẹ́ máa gbé bẹ́ẹ̀ ni.
Àwa náà ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀, nìkan ló dé ló ní ká wá mọ̀ òun. Ẹ̀yin náà rí gbogbo interior yẹn, rí everything. Spider, ẹ sọ̀rọ̀.
Tá bá tiẹ̀ lè sọ pé bó ṣe jẹ́ tó ti yẹn, ẹ ṣe fún wọn ní bí 27 million.
Spider, orú ọ̀rọ̀ òṣìwò lẹ̀ ń sọ jáde yẹn? 27 bá wa bá òṣìwò nìyẹn. Uncle, 45 million, ẹ jọ̀ọ́.
Bíi 15 tí mo tẹ àìwọ́ gan, kí ló ń ṣẹlẹ̀ gan kó.
Ma, Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n rí wọn one on one. Ó ti yé yín tó dà máa bá wọn sọ̀rọ̀, tó bá ṣe jẹ́ máa jẹ́ kẹ́ mọ̀.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín sà? Máa sà.
Ohun tá a mú ní ta lè ta gbá kò máa ní jẹ́ tiwa òye.
Báwo lè ṣe máa ní 27 million tẹ́yìn náà mọ nǹkan tá a fẹ́ fowó yẹn ṣe?
Máa níyà
Ẹ má máa bó ṣe wá, ẹ lọ bá wọn.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ kí n bọ̀ máa try best. Ẹ má worry.
Ṣàwárí.
I'll try my best. Yeah. All right.
Ó ń bọ̀ sà.
Yeah.
Baby, kí ló dé tó sùn?
Dé, mo lè kàn mí. Irú oorun wo ni mo fẹ́ máa sùn? Mo gbé ìbànújẹ́ sùn. Mo ń bá ìbànújẹ́ jí. Mo rìn nínú ìbànújẹ́. Gbogbo oúnjẹ tí mo ń jẹ, oúnjẹ ìbànújẹ́ ni. Omi tí mo mu pàápàá, ìbànújẹ́ mo fi ń sun mímu. Àbí sáà náà kọ́ leléyìí? Wo ipò tí Elédùmarè dá wa sí. A wà nínú ọlá ńlá, a wà nínú ọlá ńlá. Àjọmọ̀ kékeré Ọlọ́run dá wa lóhùn. Àwa tí a ti wà nínú ilé tiwa, gbogbo nǹkan tá a mọ̀ ní làmàtà. Àwa dẹni tó ń di ayálégbé. Kò wá tún ṣe pé a gba ilé mi rent. A padà sílé daddy tó bí wa lọ́mọ. Ah!
Ọkọ mi.
Ìtìjú ńlá ni o.
Ọkọ mi, gbogbo nǹkan tó sọ ló yé mi. Èmi ló yẹ kí n máa ṣe èyí tí wọ́n ń ṣe yẹn. Èmi obìnrin. Ẹ́ ṣé bí ilé bàbá tí ẹnu wọ́n wà? Wá dúró ẹ̀sìn tábúrò ẹ fi mí ṣe lójoojúmọ́. Àmọ́ mo nírètí, mo dẹ̀ nígbàgbọ́ wípé ó rí báyìí ló ń bọ̀ wá dà. Ọkọ mi, ọmọ ńlá, ọmọ ọlọ́tí wẹ̀ bí òjò, ọmọ yìí pọ́ lójú obìnrin ọkọ. Ẹ̀ làmúkọ ẹ gbọ́dọ̀ jẹ́ ká ẹ̀ làlà kí ẹ̀ kí òrùgbó ọmọ apajá ní ìrònú gbogbo ẹ̀ máa dà. Ìgbà díẹ̀ ló kù, Ọlọ́run ò gbàgbé wa. A máa rẹ́rìn ayọ̀. And I am using this medium to promise you I will never leave you. Trust me.
Ìfẹ́ tí ń bẹ láàrin wa kò kéré. Ìfẹ́ tí ń bẹ láàrin wa kò máa kéré o. Ohun tó so wá pọ̀ kókó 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 ni ọ́. Kò sẹ́ni tó lè tú wa ká.
Àǹtí Níkẹ́, mo ti ń wá bàtà yìí, mi mọ̀ pé ẹ̀yin lẹ wọ̀. Ẹ bá má ti wọ̀. Mo ń dúró dà àwọn pakanpakan kan ran round náà kémi gan tó wọ̀ jáde ni. Ó máa bàjẹ́ báyìí, ó máa tètè bàjẹ́.
Àwọn pakanpakan ẹ ní pé ilé ayé yín ti ta. Ẹ ṣé bàtà tẹ̀yìn ń pé pakanpakan sí lélẹ̀? Ẹ mo dẹ̀ mú ẹ, mo sí lọ́la, mo mú ẹ dáadáa. Ọ̀ká ní mi ò mú ẹ nísìnyí lọ́pọ̀ pọ́kàn ròyìn yẹn fún mi, màá ní pé ọmọ yẹn ò ń ṣọmọ bẹ́ẹ̀. Mo mú ẹ dáadáa, ìwọ kọ́ ni àti yahoo. Ẹ pọ̀ má bá àwọn ọmọ yahoo ẹ̀ náà máa jọ ń ṣe, máa jọ ń jẹun ni. Ẹ olùwádìí tó ń wọ fake, wọ́n nípa ayé LV, ayé Gucci. Ó tún wọ ó wọ fake o. Ọmọ kan tó ń pè ní fake, fake náà pé tó bá pé o kàn máa wọ̀ for the bóyá bí one year ṣọlẹ́ lè yìí, one week ní original fake òun ló tún wọ̀. Ó ní pé láìfẹ́ títa kó tó mọ ẹ̀gbọ́n mi rárá, èmi máa ń gbowó Brazilian year, máa gbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi ní 200 pay wọ́n máa fún mi ní ìsìn bá ní à tẹ̀síwò tẹ̀lé tí o tún balẹ̀ ayé ẹ̀gbọ́n mi jẹ́ dé, ẹ̀ wá kó wá padà lásìkò sọ́dọ̀ bàbá mi. Bàbá mi ò lówó lọ́wọ́, sọ́dọ̀ bàbá mi sọ pé òun lówó lọ́wọ́ ni, akúṣẹ̀ ni bàbá mi. Bàbá mi ò lówó lọ́wọ́, ẹ kàn kó wá lọ sí bíbá ẹni torí pé mọ̀ pé ẹ lọ option mi.
Bàbá mi pa kúṣẹ̀ ni wọ́n ni ẹ̀gbọ́n mi náà ló máa ń send owó sí wa. Ẹ̀gbọ́n mi tí mo mọ̀ ní ìsìn tí bá béèrè pé owó pure water lásán pa fẹ́ ra báàgì pure water sílé, wọ́n máa ní kí lọ bá bàá mi, lọ bá bàá mi, lọ bá bàá mi. Ìwọ ló bà ilé ayé wọn jẹ́. Mo mọ̀ọ́mọ̀ wọ̀ jáde láti fi threaten life ẹ̀ ni mo fẹ́ jẹ́ kó fẹ́ kí ayé kó wà frustrated. Ìwọ pàkànpàkàn pàkànpàkàn, iṣẹ́ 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 báyìí ṣá ní ẹ̀dẹ̀ ń dùn wọn náà dẹ̀ ṣe pákánpákán pákánpákán lórí bàtà èlò, bàtà ọmọ Ìgbò, bàtà ọmọ Ìgbò tí mo dẹ̀ wọ́n bí lẹ́ẹ̀fẹ́ ṣe rí. Ìwọ tó páyé designer ló ń wọ̀ ń gbà yẹn ṣé tán, wọ́n ti lẹ̀, wọ́n ti gbé pákánpákán, wọ́n ti gbélé ẹ lọ́wọ́ pákánpákán ni pákánpákán lórí bàtà lẹ́yìn tó pé gbà tí mo mọ̀ láyé Ṣàngó Òde ẹ́ àṣẹ mọ̀ kan tó pè ní Versace ẹ̀ mọ̀, LV ẹ̀ mọ̀.
Ọ̀gbẹ́ni wèrè dànù. Kí ni tó ṣẹlẹ̀? Kí ló fẹ́ kú? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé fún mi. Ẹ má sunkún. Ọ̀dà pákápáká, kí ni tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyàwó ẹ̀gbọ́n? Torí ìgbà tí mo fẹ́ wọná lẹ́yìn àyín nìsín, mo gbọ́ tó ń pariwo pákápáká, mo sì mọ̀ pé tẹ̀ ní ó lè jù ń bẹ̀.
Ìyàwó yín gangan ni pákánpákán. Mo wọ bàtà ìyàwó yín ni o. Mo wọ̀ ọ́ pé kí n sin ọ̀rẹ́ mi jáde títí ni mo kúkú fẹ́ wà mọ́ oversize ní títí yẹn, ó ti kọjá oversize tó ẹ̀ mo ṣe wọ bàtà yín, mo dẹ̀ ń pé kí kúkú wọ bàtà o. Mo mọ̀ pé fake ni. Daddy, tẹ bá gbọ́ nǹkan tó ń pè ní fake, ó yàtọ̀, eléyìí original fake ni. Mo dẹ̀ wọlé pé kí n máa tẹ fóònù yẹn, wọ́n bá ní pé ẹ bàtà tóun fẹ́ ṣe o, ó ṣe pàkànpàkàn, òun wá àwọn ṣùgbọ́n tó máa ṣe pàkànpàkàn tó máa dé bàtà. Ẹ daddy, lẹ́yìn tí mo mọ̀ pé láyé ìgbà tá a wà ní school, ayé Gucci, ẹ̀yin ò lè mọ Gucci, Gucci, LV òun làwọn ń lò. Tó bá jáde báyìí, àwọn lè máa kọ́ rí wọ́n ti dẹni tó ń wọ original fake. Kò kí n ṣe fake nìkan o. Ṣe rí ìyàwó wèrè tẹ́ nípa ẹni níyàwó yìí? Bẹ́ẹ̀ ni daddy, mo sọ fún yẹn kí n sọ̀rọ̀ ẹnu mi lẹ́nìí. Ìyàwó yìí bọ́ bá wọlé Ọ̀tẹ̀dọ́lá, kọ́ wọlé Adénúgà, kọ́ wá wọlé Dangote tó jẹ́ olórí ilé gan tó jẹ́ pé ó ní owó, wọ́n máa sọ di ẹdun arinlẹ̀ ni. Ká máa sọ pé ilé yín, wọ́n máa sọ di ilé yín ni.
Níkẹ́, Níkẹ́, dúdúdúdú, ṣé wọ́n rán sí ẹ̀yìn ọmọbìnrin yìí ni? Ẹ kí ló dé tí ò fadé mi dé mi lórí? Kí ló dé tó ní mi lára? Kí ló dé tó ń yọ mi lẹ́nu gangan? Mo fẹ́ mọ̀.
Daddy, mi ní yín lára, àwọn lọ́wọ́ ni wá lára níbí báyìí.
Ẹ èmi kọ́. Ẹ ń gbà tó bá ti ń bá ìyàwó ẹ̀gbọ́n ẹ tó ń bá fa wàhálà, ṣé èmi kọ́ ló ń bá fa wàhálà ni?
Ẹ̀yin lẹ ń fẹ́ wọn ni.
Ńgbà tí ẹni ẹlẹ́ni ní bàtà òun ò tí ì rìn, òun wá àwọn súnmẹ́kà tí ó bọ́ òun rìn kó tó wọ̀, ó sì lọ kó bàtà ẹni ẹlẹ́ni ọlọ́kó ń ta, lẹ́yìn tó túmọ̀ sí pé ọ̀fẹ́ mọ̀ọ́mọ̀ ọ̀fẹ́ fàjẹ̀gbẹ́ ni. Ebó rí bàtà tèmi lẹ́ńbẹ̀, kí ló dé tó wọ̀? Ẹ ṣé wọ́n fi sí ọ ni? Ṣé wọ́n rán ọmọbìnrin yìí sí ọ ni àbí wọ́n ni wọ́n rẹ́ sọmọbìnrin yìí? Ẹ àyà dákun má kẹ́. Ẹ wo, ṣe sùúrù sọgbọ́ sórí tí wọ́n ṣe rè, ẹ̀yìn wọ́n bọ̀ wá wọn súnmẹ́kà, wọ́n bẹ̀ kó bàtà yìí, wọ́n ó tún ṣe. Bí wọ́n bá ti rí wọn, wọ́n kò lọ fúnra wọn lọ ṣe wọn náà lè lọ. Ẹ wọ́n bọ̀ wá wọn tí ọbẹ̀ náà bàtà wọn bẹ̀ ọgbọ́n bí wọn ò sì rí gan, wọn kò lọ fúnra wọn lọ.
Ńlọ ńlọ pákánpákán àǹtí pákánpákán ẹ bá yín kọjá gan, ìdí wọn ṣe pákánpákán.
Níkẹ́, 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 ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ẹ ṣé mẹ́wàá wà lọ́rọ̀ wà tọmọbìnrin yìí ni? Ẹ ló wà, mo fẹ́ rí ọ̀rọ̀ wà.
Làwọn ẹyẹ fi ń wálé wá jẹ̀kún ara mi ọ̀rọ̀ yìí máa sọ ọlọ́gbọ́n kan níbo ni.
Ẹ jọ sáà mi ni o.
Láti bo?
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ mo gbọ́ pé wọ́n fẹ́ gbà ṣiṣẹ́ ń bì, ìyẹn ló jẹ́ kí n wá.
Àkẹ́dẹ̀ máa wo àyè tó wà nílẹ̀, wọ́n ti gbẹ lómi síbẹ̀ láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Yé, kẹ́dẹ̀ máa wo, ọ̀la ni mo gbọ́ pé wọ́n fẹ́ gbàyàn ṣiṣẹ́, mo kàn ní kí n try luck mi wò lónìí ni.
Ẹlòmíì ti bẹ̀rẹ̀ sẹ́lẹ̀ ni.
Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Bóyá kẹ́ bá mi wọlé, kẹ́ bá mi bá ọ̀gá sọ̀rọ̀ wípé ẹni iṣẹ́kíṣẹ́ tó bá wà ńlẹ̀, wípé yẹn kan wà lẹ́nu gate pé ó ready láti ṣiṣẹ́, kó tiẹ̀ gbà èmi náà kí n máa bá wọn ṣiṣẹ́ ń bì.
Bí mo bá gbọ́ yín yé dáadáa, kí n wọlé lọ?
Bẹ́ẹ̀ni.
Kí ló bá yín pe ọ̀gá wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ fẹ́ ṣe gate man bí ni? Àbí ṣé ẹ ò lè fẹ́ ṣe yín báyìí? Ṣé tí mo bá bá yín pe ọ̀gá jáde ń sìn, tí wọ́n bá gbà yín sí gate man, ṣé ẹ̀yin lè fẹ́ bá ń bọ́yàwó àtọmọ mi ni?
Nǹkan tí mò ń sọ kọ́ lẹ̀ ń sọ yẹn. Ẹni iṣẹ́kíṣẹ́ tó bá kù, bóyá wọ́n tiẹ̀ lè gbèmí náà, nǹkan tí mò ń sọ nìyẹn.
Ṣe rí, tógun bá ń jà yín, ogun tó ń jà yín, ẹ lọ sílé yín kẹlẹ wá solution sógun tó ń jà yín. Èmi ogun tó ń bá jà mí báyìí, mo ti mọ ibi tó ń bá mi fínra. Ẹ̀yin ẹ má tún fi tiyín kún, kẹ kó sí ayé yín, kẹ kó lọ síwájú.
Olúwa o, irú Iṣẹ́ yìí wo ni mo wà báyìí wọ lọ́hùn?
Àṣírí ibẹ̀ nìyí o.
Fi mí sílẹ̀, jẹ́rìí wo ló ń bá mi rí? Ẹ bọ́sẹ̀, báwo ló ṣe máa ń ṣe báyìí? Látẹ̀kọ́ tí mo ti ń pè é, tí mo ti ń pè é, mo ti tán, mo ti tán, gbogbo yín sọ pé o ti ṣe tán, mo rò pé ó máa tẹ̀ tí wà ní bus stop tí wàá ti gbọ́kadà ni wọ́n mú sí wá bá ẹ O ti ṣe tán náà ni.
Ṣé mi ti ṣetán báyìí? Mo ní kí n máa bọ̀ ló wọlé, kí ló wá kù? Kí ló ń ṣẹlẹ̀ sí?
Ó yá, party tó sọ́pà ń lọ.
Ó yá, ká máa lọ.
Kò ṣáàjò kó jẹ́ ká máa lọ. Yé, o fẹ́ gbé mi.
Má bínú, ọ̀rẹ́ mi, pẹ̀lú bàtà yẹn náà wáyé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tá a ti ń mọ títà tí ń ṣeré jáde, ibẹ̀ ló tọ̀rọ̀ ti máa jáde. Popsi fẹjọ́ ẹ̀sùn.
Kí ló ṣẹlẹ̀?
Nípa ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà, Ṣùbọ́mi. Ẹ kí ló dé tó ń treat girl yìí báyìí? Tẹ́mi gangan mọ̀ fúnra mi wípé o like ẹ̀, o dẹ̀ ń treat ẹ̀ bad.
Bọ́sẹ̀, mi ò like ẹ o, mi ò like ẹ o. Wo, tó bá jẹ́ pé ọ̀rẹ́ mi kan tẹ́ pé mi ò tẹ̀ kó jẹ́, mi ò tẹ̀ respect, mo máa fọ́ etí ẹ̀ ní bóyá ìfà mi padà tó sọ́ra mẹ́nu bà orúkọ ìyàwó ẹ̀gbọ́n mi yẹn, màá sì fìgbà tí màá ti fi pa pẹ̀lú ẹ̀.
Ṣó lè tó yìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? A ní pé mo ní pé ẹ̀gbọ́n mi ò lè fẹ́ girl yìí bọ̀, wọn ò dá mi lóhùn. Kọ́ má fẹ́, kọ́ má fẹ́, ẹlẹ́sẹ̀ ẹran ni, ẹlẹ́sẹ̀ èké ni, ẹsẹ̀ báyìí ó kọ́ fùjú tèmi lọ, ẹlẹ́sẹ̀ ẹran ni. Ní school báyìí, gbogbo àwọn ìyàwó boys ló máa ń bá rìn, gbogbo wọn ló máa jọ ń rìn. Ó máa jókòó síwájú mọ́tò báyìí ní pẹ̀lú díẹ̀ ra bàtà tàbí bíi ti mọ́ òlu ẹ̀, á wá jókòó síwájú bẹ́ẹ̀ sábà, á máa ṣe go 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 go. Mo lẹ́gbọ́n mi, ẹ̀jẹ̀ má fẹ́ jọ láàrin èmi àti ẹ̀, jẹ́wọ́ o, má parọ́ o, àṣọ ọmọ ìgboro sí wọ̀gán jẹ́ tí mo rẹ̀ wọ́n pọ̀ ọmọ ìgboro láàrin èmi àti ẹ̀ o. Ọmọ tó bá bá yàwó rìn jọ, kí ló máa ń ṣẹlẹ̀ sí life wọn? Obìnrin ni o, obìnrin tó bá bá yàwó rìn, kí ló máa ń ṣẹlẹ̀ sí life wọn? O ò lè sọ̀rọ̀. Wọ́n máa ń lò wọ́n ni, wọ́n máa ń lò wọ́n ni. Wọ́n ti lo wèrè ní ìsọ wọn á wá tó fẹ́ jókòó tó máa dẹ̀bi ti àyà tì. Mo dìídì advice ẹ̀gbọ́n bẹ́ẹ̀ lọ́jọ́ tí mo ti pé eléyìí ẹ̀ nílé ìfẹ́, ẹ̀gbọ́n mi ò dáhùn. Wo, òun nílé ti dáwòrò mọ́ wọn lórí yẹn ní ìsinyìí tó yẹ pé lè wà lọ́dẹ̀ ń gbé. Ó wọ bàtà mi, kó má wọ bàtà mi, òun ni mo dẹ̀ fi lálé ẹ̀ ní popsi tọ́lọ́ fún afẹjọ́sùn ẹ̀ yẹn. Bó ṣe wà yẹn, kò tí ì rí nǹkan kan o. Nǹkan tí máa bá fà, nǹkan tí máa bá pò, popsi tó bí mi gan, wọn ò lè ní pé kí má bàa fà.
Ah ah, Níkẹ́, agídí ẹ̀ ti máa ń pọ̀ jù o. Ó wọ bàtà èèyàn, bàtà ẹ̀, ṣé bàtà ẹ̀ ni? Ó wọ bàtà èèyàn, ó tún bulẹ̀ lórí sí àwọn ìwà tó máa ń wù yìí ò dá. Ṣé mo kẹ́ tó máa dé gbòòrò náà fún ẹ̀ńgò méjì wà nírọ̀, mẹ́fà mẹ́fà ló fẹ́ mu, mẹ́fà yẹn náà ló dẹ̀ máa mu. Kí ló dé gangan náà?
Hello.
Kí ni?
Are you going?
Ẹ nìṣó. Ah, Níkẹ́, agídí.
Àṣírí ibẹ̀ nìyí o.
Ọ̀rẹ́,
Àṣírí ibẹ̀ nìyí o.
Jọ, torí Ọlọ́run, gbà mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ débi pé nílé bàbá mi tí mo tún ń gbé gan, ogun ni àbúrò mi fún ìyàwó mi ní Adéníkẹ́. Tí n bá jáde lọ, tí má máa dé báyìí, máa bá wọn lẹ́nu jà ni. Mo dẹ̀ pé kò sí fault lọ́wọ́ ẹ̀, bí kò jẹ́ pé irú mi àti ìyàwó mi tó kọ́ ẹrù wá sílé bàbá mi. Jọ, torí Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ owó self-contained, jọ, torí Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ owó self-contained, mo fẹ́ kó yá mi. Mo fẹ́ kúrò nílé bàbá mi, mo fẹ́ gba ilé síta. Tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ṣe máa sọ fún ẹ padà.
Débọ̀.
Yes.
Sórí àti ìyá lówó kọ́ ni problem mi. Mi ì dẹ̀ lè yá lówó, máa fún ẹ lówó ẹ. Ṣùgbọ́n tí n bá fún ẹ lówó, highest ọdún kan, ọdún 2, house rent máa due. Kò síṣẹ́ lọ́wọ́ wọ, kò síṣẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀. Báwo lè fẹ́ ṣe láti máa sanwó mi? But má tẹ̀ ń parọ́ tún ẹ jẹ. Ká tó bá lè bá má tọrọ bára ní sùn. Nǹkan tí mi rò lọ́kàn tí mo pé kí ló tó ṣe fún ọmọbìnrin yẹn?
Ìyàwó mi, mo ṣe lọ́la.
Because lójú mi, ìwọ náà wò, after tẹ̀ ṣe wedding, iṣẹ́ bọ́ lọ́wọ́ tiẹ̀, iṣẹ́ bọ́ lọ́wọ́ tiẹ̀ náà. Ẹ̀ méjèèjì ẹ̀ ní iṣẹ́ lọ́wọ́.
Jóná, ìwọ náà bá wọn dásà pé nǹkan tó ń ṣẹlẹ̀, ìyàwó mi ló fọwọ́ ara ẹ̀ fà.
Èyí ilé mo mọ bá ṣe tà á nígbà tó ń mọ ẹ kó tó di pọ́n ló fi ẹ́ sílẹ̀, kó tó di pé wá dèrò bóyá kó ló ń gbọ́dọ̀ àwọn family. So lójú mi, mi bá ní parọ́ tún ẹ jẹ, bóyá kò fi sílẹ̀, bóyá òun ní ó ní problem pẹ̀lú ẹ̀.
Ni màá sì lé ìyàwó mi dànù. Dúró, ṣó gbàgbé ni? Ṣé mi ò ṣàlàyé bí mo ṣe mọ ọmọ yìí fún ẹ?
Bí ṣòro bá dé, ẹni tó bá kú ní kú, òun lè yan ẹni. Bí ṣòro bá dé, ẹni tó bá kú ní kú lè yan ẹni.
Ẹ wọ asthmatic àbí?
Ẹni tó bá kú ní kú.
Ẹ má fọwọ́ bomú yẹn torí dust. Oh my God. Please take it easy. Inhaler yín kọ́? Inhaler yín kọ́?
Ẹ pẹ̀lẹ́ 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 ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. Ẹ lanu ẹ lanu ẹ lanu, just try, just try.
Àǹtí, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ẹ mo rí tẹ́sẹ̀ fún mi o, ẹ̀yin gangan ló yẹ ká máa pè ní olùgbàlà. Ṣé wọn pé tí mi ò bá pàdé yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí mi láìpẹ́, mo máa ti lọ́ọ́ màá nìyẹn.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ẹ pẹ̀lẹ́.
Àṣegọ kẹ́dẹ̀ máa wo o, kò síbikíbi tí mo máa ń lọ tí mi kì í mú èélá dání. Kódà mo ní tó pọ̀. Torí ọ̀nà yìí mo kọ̀ rí pé kò dáa, wọ́n á rò pé kí n park mọ́tò mi sẹ́gbẹ́ kan bẹ́ẹ̀, kí n dẹ̀ wá rẹ̀ tí máa rí, kí n dẹ̀ padà sídìí mọ́tò mi. Ẹ wo time tí nǹkan yẹn lọ mú mi sí. Mi ò mọ̀ pé àwọn new site wà ládùúgbò yìí.
Àwọn dust yẹn ni.
Oh God.
Àwọn dust yẹn ni. Bẹ́ẹ̀ni.
Òun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan.
Ẹ pẹ̀lẹ́. And ẹ̀yin náà, anywhere tẹ́ bá ń lọ, ẹ máa mú dání o. In fact, kò bá jẹ́ short distance, ẹ make sure pé ẹ mú ìnílá yín dání.
Kẹ́dẹ̀ máa wo, mo ní púpọ̀ o. Gbogbo inú mọ́tò mi, gbogbo ilé mi, kò síbikíbi tí kò sí. Mo kàn fojú di ìrìn yẹn pé street kejì síra wọn tí mo park mọ́tò sí, kí n dẹ̀ yọjú sábúrò mi tó ń school ládùúgbò ń bí, kí n dẹ̀ ṣe kí ni, kí n drop kan tí máa drop fún, kí n dẹ̀ padà sídìí mọ́tò mi. Nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Ok, mi náà ń wò pé mi ò kí ń rójú yín lọ́gbà wa yìí. So àbúrò yín ló wà níbí báyìí?
Ah, mi gbàdúgbò yìí. Àbúrò mi kan ló ń school ní vicinity tàwa yìí. Mo kàn ní kí wọ́n á fún ní kọ̀ọ̀kan kí n dẹ̀ máa lọ.
Oh really? Okay.
Ṣe gan. Ẹ mo dẹ̀ níbèrè kan tí fẹ́ bí yín o.
Oh, okay.
Ẹ èyí látẹ fún mi yẹn. Ṣé kíní yẹn náà sẹ́yìn náà bíi tèmi náà ni?
Ah no, kò ń ṣe mí, but ó ń ṣe èèyàn tó súnmọ́ mi, ó ń ṣe ọ̀rẹ́ mi kan. In fact, òun gangan ni mo lọ ra ìnílà yẹn fún kí n tó pàdé yín yẹn.
Ok, kásá sọ pé mi gangan lẹ bá ara ilé tó wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Because nsìn ṣé wọn pé nǹkan tẹ́ ẹ já fún mi nsìn, èmi náà mo tún lè máa lò lọ. Ẹ lè fẹ́ ni ẹ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wọ́n dúpẹ́. Ẹ ṣé máa ní kí n gbé ń dání?
Oh, that's fine, thank you.
Ẹ lọ wọlé.
All right.
Wọ́n lè dábàá yìí sí kí ọmọ olóore kó jì sí kòtò. Ó yẹ kó rí bẹ́ẹ̀ tí bàbá rí báyìí náà, ká fàdúrà jagun ni kí gbogbo nǹkan tá a dẹ̀ ń wá kó padà sípò. Nǹkan tó yẹ kí n máa bá lẹ́nu ẹ̀yìn yẹn.
Mi mọ̀ pé nǹkan tó tó báyìí ló wà láàrin wa àti ẹ̀. Kò tó bá rí bẹ́ẹ̀ náà, tẹ́lẹ̀ bá kókè tó bá kọ́ sàlẹ̀ oníbi tó máa ń yí sí. Débọ̀, tó o bá ní mà ẹ́, mi bá advice ẹ bóyá kí mi àti ẹbí jọ dọ́dọ̀ àfáà mi.
Ẹ kì í pé kí n tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ aláfàá ẹ̀.
Tó bá dọ́dọ̀ àfáà mi, bó bá ṣe jẹ́, ohun tó bá wà ń díẹ̀, Ọlọ́run á fi hàn wá láti pàṣẹ àfáà mi.
Gbogbo nǹkan tó dẹ̀ sápamọ́ yìí, Ọlọ́run á gbòòbò.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yìn náà tún dáa. Síbádùá náà ni ká fàdúrà jagun bí ká fi jagun lọ́hùn. Ṣé bí nǹkan tá à ń fẹ́ náà ni pé ká kúrò nínú aburú ni. Máa tẹ̀lé ẹ. Níjọ́ òní ká lọ.
Ohunkóhun tá bá máa ṣe láyé wa, káyà gbàmọ̀ràn o, ká kíyèsí ẹ.
Ẹ àfà, wọ́n ti mú wá síbi yìí, bọ́ ẹ má tàn mí jẹ. Kò kí n ṣe pé ìyàwó mi ló ń ṣe mí tẹ́ ẹ fẹ́ sọ fún mi. Rárá o.
Mo ní ìyàwó yín ló ń ṣe yín o, ṣùgbọ́n ìkọ̀kọ̀ wà tẹ́ nífẹ̀ẹ́ sí jù, òun ló ń fa ìṣòro tó wà nínú ayé yín.
Nǹkan tá a nífẹ̀ẹ́ sí jù.
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo sá?
Ṣé òrùka tí ń bẹ lọ́wọ́ yín, òun gbogbo ló ń fa ìṣòro tó wà nílé ayé yín.
Òrùka ìgbéyàwó.
Ó dáa. Ẹ̀yin ẹ bọ́ òrùka yìí, ẹ bọ́ sínú abọ́ yìí. A'udhu billahi minash shaitani, bismillahir rahmanir rahim, wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Wa qultu istaghfiru rabbakum innahu kana ghafara yursilu samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum jannati wa yaj'al lakum anhara. Astaghfirullah, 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 al-ghafurur rahim.
Àṣírí ibẹ̀ ni o.
Ẹ̀jẹ̀.
N tó fa ìdààmú tí bí láyé lẹ̀ ń wò yìí. Bí ọ̀rọ̀ ká ṣe jẹ́ òun lélẹ̀.
Tọkọtaya, ẹ̀yin mò ń pè ní tọkọtaya àbí ẹ sọkọ àti àwọn mọ́ni?
À ń dáhùn, à ń dáhùn.
Ẹ rí i pé ńgbà tá a bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, mo ní kẹ́ ẹ ra òòka olówó iyebíye wá. Èmi ọ̀tá o, ẹ lè rò pé mo ta ń wọ̀n tá o. Òòka yín ò rí àbí ńkọ́?
Òun náà ni bàbá.
Iṣẹ́ ti parí báyìí. Àṣejẹ tẹ́ ẹ jẹun, abo ni akọrì takọtabo ní iṣẹ́ tá a ṣe fún yín. Ẹ̀rọ rẹ̀ lẹ ti jẹun. Ẹ mú òkà ẹ̀ ní ìsìn, Ẹ kì í bọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti kì í bọ́wọ́, ẹ wà lówó bí ẹlẹ́wòdò, ẹ lọ lábí ọba ẹrẹ́kẹ́. Ṣé mọ̀ pé ńgbà mo wo kádàrá yín, mo rí pé obìnrin rẹ òun yan owó, ṣùgbọ́n ó tún yàn mí kúkúrú pẹ̀lú ẹ̀. Ìwọ tó jẹ́ ọkọ, ìwọ yàn mí gígùn, orógbó ló fi yàn pín. Orógbó máa gbó máa tọ́, àmọ́ kò sádùn bẹ́ẹ̀. Ọ̀yàn kankan tó dùn sí ọ̀yàn owó àkóyébọ́dé bá ẹ́ńjìnì kí ló ń kánjú bọ̀ àṣẹ ilé ayé ńgbà tó mọ owó ọkàn sáré wáyé ṣé bí wọn ti wáyé nu kò sówó kankan, ọkàn wọn ló lọ sáà ni. Àmọ́ ń tẹ̀mí ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tẹ̀mí ṣe fún yín, èmi èwe ayé ń tí mo ṣe fún yín, ẹ lówó bí ẹlẹ́wìí odò. Bẹ́ẹ̀ bá lówó tán, bí ẹ bá pé tá ń bá yín ṣe, ẹ pé babaláwo kan ní èwe ayé ní jẹ́. Èmi lèmi sọ bẹ́ẹ̀, ń èwe ayé bá wílẹ̀ gbòde ọ̀run ọgbà. Ẹ ní burúkú owó, èmi lèmi sọ bẹ́ẹ̀ fún yín o. Fẹ́rù òkà yìí, ẹ tì í bọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti tì í bọ́wọ́ tán, ẹ bẹ̀rẹ̀ àánú ṣíṣe, ẹ máa ṣàánú. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti ṣàánú fún yìí, kádàrá wọn lẹ́ẹ̀ máa lù wọ́n ti láwọn tẹ́ ẹ bá ti fún lówó. Ẹ má sì mí gbọ́ o, nǹkan ẹ má ṣàánú o. Àwọn ẹ̀dá kan ń bẹ amóresù ní í ṣe ni wọ́n, jẹ́jẹ́ ni wọ́n ò bímọ wọn. Tí wọ́n bá ti rólówó kan ládùúgbò wọn lọ bá ẹ̀yin ẹ̀yin lẹ́ẹ̀ bá wa kó mọ tá a bí o. Ẹ gbìyànjú ẹ bá wọn kó bí wọn bá ti wá bá yín.
Ká pelére fún.
Ẹ pelére fún wọn. Ṣé àrọ́ ọmọ tí ẹ ń kó àti àwọn gangan tí ẹ ń kó mọ, ẹ lò kádàrá wọn kú ni. Èmi lèmi sọ bẹ́ẹ̀. Kẹsàrí pé òkà ilẹ̀ fi kó owó lé ẹ lọ, òkà yóò ti wà lọ́yìn tẹ́ ẹ fi náwó sí ẹ báyìí. Tí wọ́n bá ti ń gbà, ẹ fi náwó sí eléré, ẹ fi nà sí gbogbo ẹ lò kádàrá wọn kú ni. Ẹlòmíín bẹ, ìyá rẹ̀ yóò kú jẹ́jẹ́, yóò wá báyìí, ẹ dákun, ìyá òun kú o, bẹ́ẹ̀ ti jó lówó yìí o, ẹ ràn òun lọ́wọ́ o, ẹ sọ kú fún ọ.
Ká tún ra màálù.
Ẹ ra màálù fún. Bẹ́ẹ̀ mọ sọ, òun gan ní pẹ́ tí tẹ̀lé ìyá rẹ̀, ẹ lò kádàrá wọn kú ni. Ṣùgbọ́n kan tó wá wà mí kìíní yìí tẹ́ ẹ gbọ́dọ̀ jí ó ṣe yín láyé. Ṣẹ́rọ òkà ìbẹ́ẹ̀ bá ti tì í bọ́wọ́ tán báyìí láti sìn lọ, ọwọ́ mi ò gbọ́dọ̀ kàn mọ́ o. Àṣejẹ tẹ́yìn ti jẹ́ nù, òun lẹ̀rọ rẹ̀ ní o. Ọmọ tẹ́ ẹ bínú ò gbọ́dọ̀ fọwọ́ kan o. Bọ́ bá fọwọ́ kan, àdánwò ní, aburú ni o. Débi pé ara àtà tára àtà bá fi ti òkà ìbọwọ́, ìhun tójú akẹ́yìn kú rí, ojú rẹ̀ ó rí o. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ mú òkà.
Ẹ bàbá, ẹ rántí ka èrò tí ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan ní kò ní fẹ́ yàwó mi ìlú ìyàfẹ́ ti gbàgbé ni.
Ẹ̀yin obìnrin gbé tí yín dénú, kò ní fẹ́ yàwó mi ìlé ọ.
Báwo ló ṣe ń ronú kékeré báyìí? N ò lè fẹ́ yàwó lé ẹ.
Ẹ ọya tí bọ̀ lọ́wọ́. Lápáta ní í ṣe yèyé ògún àrìnà, kò ní í ṣe yèyé ìjà ògidì, ní í ṣe yèyé àgbọn mẹ́rẹ̀gún o. Wọ́n náà mú tí bọ̀ lọ́wọ́. Lápáta ní í ṣe yèyé ògún àrìnà, kò ní í ṣe yèyé ìjà ògidì, ní í ṣe yèyé àgbọn mẹ́rẹ̀gún o. Ǹjẹ́ Ọ̀rúnmìlà bá jẹ́ àní ògidì òjìrì ọba lóde ìwọ̀n náà lọ́wọ́ atẹ́ni wẹ́rẹ́wẹ́rẹ́ forí sàgbéjì o. Ọ̀nà bí ọdún oṣù yóò sùn sọ̀nà àbínú fọmọ rẹ̀ lọ́lọ́ fẹ́rẹ́ dùn rẹ̀ fi wá gbà mọ́nà tá ọmọ Ọ̀rúnmìlà sọ̀nìyàn tẹ̀tí àgbòrò o. Sọ̀nìyàn yìí nìyí ọ̀ká ìfànìfàyè èrò ọ̀nà bá délé ẹ̀ka ìná fún mi wẹ́rẹ́ wẹ́rẹ́.
Get the fucking money! Get the fuck down! Go down! Get the fuck down! Go down! I'll blow your
Get the fuck! Get the fuck out of the car, mother bitch! Hey, you! Get down! Down! Don't look at me, man! Don't motherfucking look at me! Get down!
Get down!
It's about time you get my money.
Down! Put it, give it to me! Go down!
You got the money?
I got the money.
Hey, yeah, yeah. My money is small like my oxygen. Anybody pop up? Get me my motherfucking gun one time.
Fucking gun. Ẹ má wo èrè tó kó sí yìí o.
Bitch, get the gun off this motherfucking bitch.
Go down, go down, nigga, go down.
You got the gun?
Yeah.
You got the gun? Got it! You got it? You got the money? You got the gun? Let's go, let's go, let's go. Yeah. Anybody pop off in this motherfucker?
Okay, this one dey different from the one wey you buy that time. You go give us correct money this time around. This one na 500,000. That's yeah.
Chain and two rings. See as e be now. Big, big one.
Don dey fall.
Big, big one.
Everything.
24 karat gold.
My friend, my friend, my friend, make I no lie. I go buy am 200,000.
Abba, Abba, for wetin na 500,000 that's clear.
Wallahi, wallahi, my friend.
Wetin dey happen now?
Kada, kada,
kada, dey launch now. The kada kada le, wetin dey happen? Calm down. Guys, ẹ launch now.
Ọ̀rọ̀ ẹ sún mi o.
Only 200,000 live ṣe wo gbó ni àbọ̀.
This gold wey you dey see so na original, and na because say you be our customer. Yes, that's why we wan sell am for you. You no fit buy am for that kind price. Laje, kuku give us 300,000 naira last.
My friend, my friend, my friend, Wait, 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 my friend.
tomorrow we go bring gold come.
I know say na original gold, but this one.
Hello, Musa. Wallahi, you offend me o.
Ah, my friend, no vex for me.
I tell you make you bring gold for me since, you no bring am for me.
Yesterday I go am for market, I no get better gold for hand. I just go buy gold now, now, now. I get better gold for hand now.
So you have gold with you now, abi?
Ah, plenty gold e dey here.
Bring am make I see.
My friend, you go like am for this watch. This one e dey okay well well.
This one na original gold?
Na better gold. This one na 25 gram.
Ìhàlẹ̀ pọ̀.
Wallahi tallahi.
Na lie. This one go, you will reach 25 gram.
Ni mi town ni da Allah kasa da.
Bring the rest, my gold, make I see am jare.
I know say you go like am for this gold.
Ah, I will like this one o.
My friend, this gold with pendant, make I no lie for you. You know say gold don cost now, na 15,000 per gram. This one na 280,000 gaskiya.
Abere, 280,000 na this one.
Wallahi tallahi.
You see 255,000 for your village, now you dey sell gold. Na 120 I will give you for this one. Wetin dey inside this one?
I no fit sell am for 120,000. This one I go sell am gaskiya 280.
Na wow. Wetin dey inside this one?
My friend, you like am for this one?
Ah! So you get wedding ring?
I get am plenty, plenty for house.
Na wow o.
E plenty.
I would like to buy this one.
You like am ko?
I like am. I wan buy am for my friend wey wan do wedding.
If you know say you like this one, this one, gaskiya na 180,000.
Wetin?
Ni mi chao ni da Allah kasa da mini. This gold na better gold. You go enjoy this gold if you buy am.
I will give you 140. Wetin?
Ah, my friend, I no, me sef, I no buy am 120. I go sell am for you gaskiya 150.
No be today we dey do business together now.
Ni mi chao ni da Allah kasa da mini.
So now ni gaskiya.
Gaskiya, gaskiya, 150.
150. One thing is this. I will give you 150. But no get case now.
I get am for box. E dey Amaria hand.
For your wife house.
I go call Amaria now, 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 you go bring am.
Okay. But your account dey with me now. Make I do transfer for you.
You go do am now, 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 now.
I will do am now, now, now. This one na 120 I go pay.
I no dey sell this one 120. See, some boys dey wey dey go buy this one for my hand 280.
Na so you dey do. You can carry your wahala go. I will buy you this one.
Okay, I no like this one.
Mi ò mọ̀ pé iṣẹ́ burúkú náà fúrúkà yìí ṣe kí n tó ra. Mi ò fi ṣèkà, mi ò fi ṣètánú. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run rí inú mi o, mi ò fi ṣèkà kankan o.
Àti pé ohun tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé yín, èyí tó pọ̀ jù bẹ́ẹ̀, ẹ̀yin lẹ fà á.
Èmi? Bíi ti báwo, àfà?
Lọ́jọ́ náà lọ́hùn, ẹnìkan tí wá bá yín tó kìlọ̀ fún yín nípa ìgbéyàwó tẹ́ ẹ fẹ́ ṣe.
Àṣírí bẹ́ẹ̀ ni yóò, àṣírí bẹ́ẹ̀ ni yóò. Ẹ̀dá ayé ẹ jẹ́ kọ́gbọ́n o, ẹ jẹ́ fòye gbé ẹ̀dá ayé gbogbo.
Ẹ jọ̀ọ́, nọ́mbà 9 Ògúnsànyà ni mo ń lọ.
Ibi tẹ́ ń lọ nìyẹn. Ṣé rí, ẹ lọ straight down by First Street, Second Street, ẹ yà wọlé, ibi tẹ́ ń lọ gangan nìyẹn.
Ok, First Street àbí?
No, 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 kò ṣe First Street o. First Street Bọ́lá lẹ wà yẹn o. Second Street níbi tẹ́ ń lọ gangan o.
Ok, Second Street.
Ó ti yé yín, kò sí wèrè.
Ok, ẹ ṣé.
Ẹ má bínú, ẹ fẹ́ ṣe ìgbéyàwó?
Báwo lẹ ṣe mọ̀ pé mo fẹ́ ṣègbéyàwó?
Ẹnu fún àwọn inspiration ilé yìí, ọmọ ọlọ́jà ni wá.
Sìgá.
Ní ẹjọ́ ọjà. Ṣe rí ìgbéyàwó tẹ́ fẹ́ ṣe, ẹlẹ́dàá yín ò pariwo, ẹlẹ́dàá yín ò fariwo rárá. Àmọ́ tí mo lè gbà yín báyìí pé Muslim ni yín, ẹ lọ pe àfa yín, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ wọ̀ lọ́jọ́ ìgbéyàwó yín pátápátá, Ẹ kó fún wọn, bàtà ni, socks ni, aṣọ ni, chain ni, gbogbo tẹ́ fẹ́ wà pátá, kó bá ń ṣe àdúrà lé lórí. Tó bá jẹ́ pé Christian ni yín, ẹ pé pásítọ̀ yín, ẹ kó fún, kó bá ń ṣàdúrà sí o. Nǹkan tí mo rí ẹ rí o, kẹ́ ẹ fly drone ẹ lè rí o. Ọ̀rẹ́ mi jù bẹ́ẹ̀ lọ, kò sí ẹ̀gbọ́n, straight down ní ẹ̀kọ́ máa lọ́n ti yín.
Ẹ ṣe. Ṣé bọ̀bọ̀ iná máa sá kí mi máa ṣègbéyàwó aláriwo? Ìjọ tíyẹn bá tẹ̀ máa jíṣẹ́ fún yàn, ṣé wèrè tó ti mú gbóyò ènìyàn máa gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀gbẹ́ni, tó bá fẹ́ tọrọ owó, tó bá mọ̀ bó ṣe máa tọrọ, lọ bá àwọn tó kù ẹ̀ sọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀ bọ́n ṣe máa ń tọrọ owó tán ṣe máa ń fún wọn. Ó yé ẹ, mi máa ṣe eléyìí o. Kò kí n ṣẹjọ́ mi sá.
Ẹ má gbà mọ̀ràn.
Ẹ wo níjọ́ yẹn, díwèé tí bọ́bọ́ yẹn ṣe rí àti pé gbogbo ìmúkùmù tó ń mú kò jẹ́ kí n bìlí nǹkan tó sọ fún mi.
Ṣé yóò mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò? Ó lè lo wèrè, ó lè lo ọ̀mùtí, ó lè lo amúgbó. Irú àwọn kan báyìí náà ni Ọlọ́run bá máa ń lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ṣùgbọ́n àìkà kan sí yín, òun ló fà á tí ọ̀rẹ́ yín fi ṣe abápàdé irú òkà yìí.
Bàfà, ẹ wo ring yìí ti da ìdààmú sínú ayé wa. Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ?
Níwọ̀nba ìgbà tẹ́ ti débí, àdúrà yín ti gbà. Bẹ́ẹ̀ni, gbogbo ohun tó kó lọ́nà ayé yín ó sì ti padà wá. N tá máa ṣe rèé, mo máa pe gbogbo àwọn àfa pátápátápátá, á jókòó àlùwà fún ọjọ́ 7. Mo wá fi ń dá yín lójú lágbára Ọlọ́run tí èmi ń sìn, ọba Allah, tí ọjọ́ 7 yìí tó pé, gbogbo èkó lọ yín pátápátá pátápátá ó máa padà wá bá yín lágbára Ọlọ́run. Gbogbo ohun tí ẹ̀ ń fẹ́ pátápátá lọ́wọ́ yín máa tó lágbára Ọlọ́run.
Mi àfa àti jìyà ó.
Ah, ah, ring kó bá wa po. Ẹ má ṣe ó ga, ẹ má ṣe ó ga. Ah.
Kò sí koríko lójú ọ̀mù làwọn ẹyẹ fi ń wálẹ̀ wá jẹ̀kùn ara mi. Ọ̀rọ̀ yìí máa sọ ọlọ́gbọ́n kọ́. Níbo ni bí ń gbà ọ̀lẹ́? Ta ló lè sọ? Ta ló lè mọ̀? Àmọ́ tá a bá dojú sílẹ̀ dáadáa, ẹ̀dá rí mú kẹ́rẹ́rẹ́ ibi màá ti fojú jọ rẹ̀ o. Oh. That is what I cherish. I believe in you. Ẹni tó bá kú ní kú máa lè yan o. Mẹ̀dá bá dojú sílẹ̀ dáadáa, àrímú kedere. Ibi màá ti fojú jọ rẹ̀ o. Mẹ́dà ò bá mọ̀nà o, títọ̀nà o. Ó ṣeé ṣe kó kọrí bọ̀ gbó, ta ló lù tọ́nà tí yóò tọ́ ni sọ́nà o. Tíràwé bá ti wà ń tàgbẹ̀ láyà o, kágbẹ́ kíyèsí ni ó máa mà ga. Ọ̀rọ̀ yìí ga, ó máa mà ga. That is what I cherish. I believe in you. Ẹni tó bá kú ní kú máa lè yan o, máa lè yan o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.